ألا إن دين الله في الأرض قائم. ألا إن دين الله في الأرض قائم. على الرغم من أنف امرئ ظالما درى. على الرغم من أنف امرئ ظالما درى. ألا إن دين الله في الأرض قائم. على الرغم من أنف امرئ ظالما درى. على الرغم من أنف امرئ ظالما درى.
Alá inna dina Allahi fil ardi qa'imun.
ألا إن دين الله في الأرض قائم.
Ẹ̀yà yìí.
على الرغم من أنف امرئ ظالما درى. على الرغم من أنف امرئ ظالما درى.
Adúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Allah.
الحمد لله.
Adúpẹ́ lọ́dọ̀ Allah.
الحمد لله.
Ẹ jẹ́ a dúpẹ́ ńláńlá lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Ọ̀nà ọpẹ́ wa ọ̀pọ̀ bá a ṣe máa wí. Èyí tó dáa jù nínú ẹ̀dá tọ́lọ́run mọ́ dá, òun náà ni èèyàn, òun náà ni Allah ṣe wá yìí.
الحمد لله.
Ẹ gbọ́sẹ́, èyí tó wá dáa nínú ẹ̀yà, òun lọ́lọ́run ṣe wá. Ó ṣe wá ní ẹ̀yà Yorùbá. Kí ni mo wí?
Ẹ̀yà Yorùbá.
Ọlọ́run ṣe wá ní ẹ̀yà Yorùbá. A jẹ́ ọmọ Yorùbá. Ẹ̀yà tọ́lọ́run ṣe pọ̀. Ní tá fi wá rí i pé ìdùnnú ni ká máa dúpẹ́, ká sì máa fọwọ́ sọ̀yà pé a jẹ́ ọmọ Yorùbá, kódà ká fi àtàtà kún. Kí ni mo wí?
Tàtà.
Ká pera wa ní ọmọ Yorùbá àtàtà àbí ojúlówó ọmọ Yorùbá.
Àtàtà.
Kí ló dé tá a fi sọ bẹ́ẹ̀? Ní tá a fi sọ bẹ́ẹ̀ ni pé àwa tá a jẹ́ Yorùbá, tá a wá jẹ́ Mùsùlùmí yìí, ẹ́ àwa nìkan là ń sin ẹ̀sìn tó jẹ́ wípé ẹ̀sìn yẹn kò sọ wípé ìran kankan jù ìran kankan lọ, àyàfẹ́ ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run nìkan. Kùránì ló sọ, inna akramakum indallahi atqakum. So pé a jẹ́ Yorùbá ń tá a bá ti lè páyà ọba tó ní wá, tá à ń sìn tó jẹ́ Allah, alóore ju Lárúbáwá tí ó bá páyà Allah lọ, alóore ju òyìnbó tí ó bá páyà Allah lọ. Lárúbáwá tó náà bá páyà Allah, ó lóore ju Yorùbá tí ó páyà Allah lọ, ó lóore ju òyìnbó tí ó páyà Allah lọ. Òyìnbó tó náà bá páyà Allah, ó lóore ju Yorùbá tí ó páyà Allah lọ, ó lóore ju Yorùbá tí ó lóore ju Lárúbáwá tí ó páyà Allah lọ. Àṣì ayé wa ẹni pa àwọn ọmọ Yorùbá kan máa sọ pé àwọn ò sí ayé wa, ìlú làwọn sì yà, àwa ò sì ìlú yà. Torí pé téèyàn bá ti lè jẹ́ mùsùlùmí, gbólóhùn yẹn ò tó ní jáde lẹ́nu ẹ̀ wípé òun ò sí ayé wa, ìlú lòun sì yà. Rárá o, àṣì ayé wa, àtún wá sí ìlú yà, àtún wá sí ẹ̀yà yà, pé ajẹ́yà Yorùbá, ajẹ́yà Yorùbá pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìtutù ojú, pẹ̀lú ìtúraká la fi jẹ́ Yorùbá. Mùsùlùmí Yorùbá nìkan ló nìyẹn. Tá a bá lọ wò ó, Ká lọ wo gbogbo ẹ̀sìn ayé pátápátá, ẹ̀sìn kan ṣoṣo tó tako kéèyàn fẹ́ yíra rẹ̀ padà nírú ẹ̀dá tọ́lọ̀ ń da, Ìsìláàmù nìkan ni. Sọ́mọ Yorùbá tó jẹ́ èèyàn dúdú tí ń lọ bóra tó fẹ́ dèbò, ṣé Ìsìláàmù wa ní rárá, ẹ má bóra? Ṣé Yorùbá ní ọ́ bó ṣe wọ́n lọ́n lọ da ohun Ọlọ́run wa tún fi ìjìyà tó tóbi bí kéèyàn fẹ́ pa àwọ̀ ara rẹ̀ dà. Sẹ́ni pé ìkan nínú oore tí Ìsìláàmù wá ṣe Yorùbá nù, gbogbo àwa Yorùbá àbá ti bóra tán. Ẹ gbọ́sẹ́, gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wù kó bóra nínú àwa Yorùbá, torí pé àwọ̀ Yorùbá ò wù Yorùbá lọ́pọ̀lọpọ̀ ọgbà, èdè Yorùbá ò wù Yorùbá lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ gbọ́sẹ́, táwọn Yorùbá bá ń ṣe bí ẹni wípé èdè àwọn nítumọ̀ sáwọn, àṣà àwọn nítumọ̀ sáwọn ń sìn, nítorí n tó ń ṣẹlẹ̀ ní. Àwọn Yorùbá ń bóra. Ijó la rí Lárúbáwá kankan tó lọ fèédú èédú àbí ọ̀dà dúdú kun ara pé òun fẹ́ di aláwọ̀ dúdú? Kò sí. Ijó la rí òyìnbó tó ń lọ fi èédú àbí nǹkan dúdú kun awọ ara rẹ̀ wípé òun fẹ́ di aláwọ̀ dúdú? Kò sí. Inú ìran Yorùbá yìí náà láti ráwọn tí ń bóra, tí wọ́n fẹ́ àwọ̀ tọ́lọ́run fún wọn kò nítumọ̀ sí wọn, wọ́n wá ń bóra, wọ́n fẹ́ di funfun, wọ́n làwọn fẹ́ daláwọ̀ funfun. Yorùbá yìí, wọn kì í pe ìlú Yorùbá nílùú ọba. Ìlú òyìnbó ni Yorùbá ń pè ní ìlú ọba. Islam ló wá ṣe Yorùbá lóore lónìí, inna akramakum indallahi atqakum. Kò sẹ́nì kankan tìlú rẹ̀ ń jẹ́ ìlú ọba, kò sẹ́ni tí ń jọba nù yín ju ẹni tó bá ti páyà ọba àwọn ọba lọ. Ẹ gbọ́sẹ́, nínú oore tí Islam tó wá ṣe wá ńlẹ̀ Yorùbá, ó ní pé òun ló ní ẹ má bóra mọ́, àwọ̀ tọ́lọ̀ ti fún yín náà fi ilẹ̀ ọ̀dà báwọn. Ọ wá fi ìjìyà sídìí kéèyàn máa bóra. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí ó bá bóra, Islam ò já bóra, àti gbọ́ yé pé Ọlọ́run ò fẹ́ ká bóra. Ní ẹni ẹ̀yà ara Yorùbá tó fi ṣẹ́kù dòní nínú oore tí Islam tó wá sílẹ̀ Yorùbá nù. Islam ló mófin wá pé kò sílùú kan tó jẹ́ pé ń ló tóbi àfi ìlú ibi tí wọ́n bá ti ń páyà Ọlọ́run ọba tó ní ayé, tó ní gbogbo nǹkan. Islam ló mú òfin wá lónìí, nígbà Ọlọ́run ti dá yín dúdú, dúdú ń lọ yẹ yín lọ́lọ́run fi dá yín dúdú, ẹ má bóra mọ́. Ọwọ́ bá fi ìjìyà sídìí ìbóra. Làwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n bá wò pé ẹ má jà bóra, làwọn Yorùbá fi á ń ṣẹ́kù. Tó bá jẹ́ wípé àṣà òyìnbó ó sọ pé ká má bóra, òfin Nàìjíríà, òfin ayé kò mú ẹnìkankan tó bá bóra, kò pèsè ìyà jíjẹ ẹlẹ̀ kankan fẹ́ni tó bá bóra. Tí ẹ bá ṣe òfin Ìsìláàmù tó lọ fi ìjìyà sídìí ara bíbó, ó wu gbogbo kálukú, kálukú náà bá ti bóra tán, kọ̀bá tí wá sí àwọ̀ kankan tá a máa pè ní aláwọ̀ dúdú. Nítorí pé ọ̀nà àgbà jẹun, ọ̀nà àgbà wọṣọ, ọ̀nà àgbà mú, ọ̀nà àgbà ná, ọ̀nà àgbà lò, ọ̀nà àgbà sọ èdè Yorùbá, gbogbo nǹkan yìí kò kún Yorùbá lójú bí òyìnbó. Wọ́n ní ọmọ àwọn ti lọ ìlú ọba. Tọ́mọ wọn bá gbọ́ Yorùbá ń kéké, wọ́n máa bínú ni, wọ́n lọ fìbínú mu kúrò ní sùkúù tí bá ń lọ wípé Yorùbá nìkan náà ń sọ kùlà ní sùkúù. Sédè yẹn wá jọ èyí tẹ́ ẹ lè dè lójú nù. Àwa tá a jẹ́ mùsùlùmí, Islamic law, òfin ẹ̀sìn ló dé lónìí. À gbogbo èdè náà ní èdè Ọlọ́run ló ní gbogbo ẹ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibi tá à ń lọ lónìí, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ tún bá ń wí ní tẹ́ ẹ kọ́kọ́ wí, ó dùn mọ́ mi púpọ̀ ni.
ألا إن دين الله في الأرض قائم على الرغم من أنف امرئ ظالما درى.
Ẹ̀yà yìí. Ọ̀nà tá à ń gbé ọ̀rọ̀ gbà báyìí, ẹ̀yin ọmọ ìyá mi, ó ní pé àwọn Ọ̀rẹ́ wa tí wọ́n láwọn fẹ́ máa tú àṣírí ànábì, tí wọ́n láwọn fẹ́ máa tú àṣírí kùránì, tí wọ́n láwọn fẹ́ máa tú àṣírí hadithi, in tí wọ́n lọ gbé kalẹ̀, platform tí wọ́n lọ gbé kalẹ̀ yẹn, wọn ò lè withstand èèyàn gidi tọrọ yíyé. Bírú wa bá bọ́ bẹ̀, wọ́n ń já wa dànù ni. Àwọn èèyàn gidi tí wọ́n ní mímọ̀ tí mọ̀ yé, wọ́n ń bọ́ sórí platform yẹn, wọ́n ń já wọn dànù lórí platform yẹn. Tó ti yé yín, kí ló dé tẹ́ fi ṣe bẹ́ẹ̀? Àwọn ẹni yẹn wọ́n lété torí pé kìí sọgbọ́n nìyẹn, ète nìyẹn. Ọgbọ́n yàtọ̀ séte. Ẹ gbọ́sẹ́, ọgbọ́n yàtọ̀ sí kíni? Ọgbọ́n yàtọ̀ séte. Kìí ṣe ọgbọ́n ni wọ́n ní, ète ni wọ́n ní. Kí wàá ní ó fún wọn láàyè àti lo ète wọn? Ó yé wọn dáadáa wípé, ó yé wọn dáadáa wípé alámúkálá, alámúkálá ọ̀pọ̀ nínú ẹni tí ń pèrè láàfáà ńlẹ̀ Yorùbá. Wọ́n dára wọn mọ̀, wọ́n mọ̀ ó nírú ẹni tó lè wọ pílátífọ́ọ̀mù yẹn tí wọ́n gbà láàyè kó wọlé. Ẹ dákun, ṣérù mi ni màá wọ pílátífọ́ọ̀mù yẹn? Kùránì àyàwó wọn fẹ́ gbé wá, àdìtì wọn fẹ́ gbé àtì nílé ṣàlàyé. Àwọn ni wọ́n wá ní àǹfààní sí àti gbéni wọlé àbí àti jáni dànù ní pílátífọ́ọ̀mù yẹn. Ẹni tí ọba mọ ti ń ṣe, tó bá jẹ́ kó ti mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe nu, tó bá tún lọ rí pílátífọ́ọ̀mù kò mọ ti ń ṣe. Ẹ gbọ́sẹ́, ẹni tí ọba mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí ara ẹ̀sìn bá ta, tó bá fi wọlé bẹ̀, Ọlọ́run èé mú aláṣìṣe pé ó ṣe àṣìṣe. Ṣùgbọ́n gbogbo wa yìí ti mọ̀ pé béèyàn gidi bá wọbẹ̀, àwọn náà mọ̀rú àfáà tí yóò wọbẹ̀ tí wọ́n wẹ̀lkọ́ọ̀mù, àfáà tí wọ́n rí dọ̀tí, àfáà tí wọ́n rí yẹ̀yẹ́ ní ń gbà láyè. Aláwa ti challenge wọn sẹ́. Dr. Ibrahim Salawudeen Alese, àfáà mi Abu Anas, wọ́n ní kí wọ́n jẹ́ kí àwọn ó pàdé lórí neutral platform tó jẹ́ pé àwọn kọ́ ni wọ́n ní, àwa náà kọ́ la ní, neutral ground. Èmi náà challenge wọn, wọn ò lè fààyè bẹ́ẹ̀ lẹ̀. Ṣéwájú ọ̀bọ ni wọ́n ti lọ tàkìtì tí wọ́n wà ní fẹ̀yìn bẹ́lẹ̀? Ṣé ilé Fúlàní ni wọ́n wà kiri irú wàrà yẹn lọ tí wọn ò ní kábùkù bọ̀? Ẹ gbọ́sẹ́, adúpẹ́ lọ́dọ̀ Allah o.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Allah o. Adúpẹ́ lọ́dọ̀ Allah o. Nígbà tá a ti wá rí i pé ókè, àwọn eléyìí yẹ̀yẹ́ ni ẹ kàn fẹ́ máa ṣe. Yẹ̀yẹ́ wọn yẹn ó wá dàbí ìgbà téèyàn fi omi sí ẹyin adìẹ, kì í wọnú adìẹ, bí yẹ̀yẹ́ wọn ṣe rí lára ànábì nu. Yẹ̀yẹ́ wọn bó ṣe rí lára Islam, ó ní bíi pé erin ń kọjá lọ, àgbẹ̀ tó mú ọkọ́ lọ́wọ́ wá ń tàka sí erin. Ẹ dákun, sí wọn máa fọkọ́ pa erin? Ẹ yẹ̀yẹ́ àti àbùkù tí wọ́n rò pé àwọn fi ń kan Kùránì kan Ìsìláàmù kan ànábì yẹn, ẹ sallallahu alaihi wasallam, ó dàbí ẹni tó lòun fẹ́ pa ẹyẹ tó wá gbẹ́ kòtò lẹ̀ fún, tó wá jókòó létí kòtò báyìí. Wọ́n wá ní kí lòun fẹ́? Ó ní òun fẹ́ pa ẹyẹ nì. Kí lè pa? Ó ní yóò jènà kòtò yìí nì, sẹ́yẹ fẹ́ rìn lórí ilẹ̀ ni. Wọ́n ní ẹ̀ ń tanra yín, ẹ̀yin tẹ́ ń gbẹ́ kòtò lẹ̀ fẹ́ yẹ. Ẹyẹ ní ànábì, kòtò ní gbogbo yẹ̀yẹ́ tẹ́ ń ṣe yẹn.
Sallallahu alaihi wasallam.
Ẹ gbọ́sẹ́, ìgbà tá a ti wá rí pé àwọn eléyìí wọn ò ní ọ̀rọ̀ kankan tí wọ́n fẹ́ sọ tọ́jẹ̀ níwu, wọ́n kàn fẹ́ mọ́ Ọlọ́run fẹ́ lò wọ́n láti ṣoore fáwa tí Ọlọ́run ní kí akéwú nítorí Ọlọ́run tọ́lọ́run sì ní òye wa láti lè display kéwú wa. Ẹsẹ̀ lé ní Ọlọ́run fẹ́ jẹ́ káwọn ẹlẹ́bọ wọ̀nyí wọ́n jẹ́ oore fáwọn mùsùlùmí tó jẹ́ wípé ọ̀rọ̀ tó yẹ ká sọ fún nípa ẹ̀sìn tá a mọ̀, tá a sọ lọ ọbẹ̀, tá a sọ̀rọ̀ débẹ̀, tá a mọ̀ ṣùgbọ́n tá a sọ̀rọ̀ lọ ọbẹ̀, ní tí wọ́n ń ṣe ìwà mú wá ká fi máa ṣàlàyé ọ̀rọ̀ fáwọn mùsùlùmí, ní wá ń yé wọn pé à ṣé pé báyẹn ni, àní bẹ́ẹ̀ ni. Ó di méjì. Ọlọ́run fẹ́ fáwọn ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá yìí sóore kẹta fún wa. Kí lóore náà?
Ó fẹ́ fi ojú àwọn olóko àfáà hàn, àwọn olóko àfáà, àfáà ń wù jẹ́ lónà fi ń pèrè ẹ̀ láàfáà. Gbogbo ohun tí ìjà àfáà kó sínú kò sí lọ́dọ̀ ẹ̀. Ó di mélòó? Ó di mẹ́ta. Oore kẹrin tọ́lọ́run fẹ́ lu àwọn ẹlẹ́bọ yìí fún, Ọlọ́run fẹ́ fi wọ́n fi àṣírí àwọn àfáà tí wọ́n jọ jálájọṣepọ̀, tí wọ́n jọ ń sawo, tí wọ́n jọ ń ṣoògùn, tí wọ́n jọ ń ṣèmùlẹ̀, tí wọ́n bá wọn polówó oògùn. Ọlọ́run fẹ́ fi fojú wọn hàn. Ẹ dákun, àáfàá mélòó ló lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ń lọ yìí tó ò ní chíbùrọ̀ bá ń ṣe? Ẹ gbọ́sẹ́, ẹ dákun, ẹ pé àlá.
ألا إن دين الله في الأرض قائم على الرغم من أنف امرئ ظالما درى.
Ẹyá yìí. Àáfàá mi, ẹ gbọ́sẹ́, àáfàá mi Àríbidésí wọ́n pè mí. Àáfàá wa Àríbidésí wọ́n pè mí. Àlùfáà wa kan náà láti Ìlọrin wọ́n pè mí. Àwọn èèyàn pọ̀ tí wọ́n ń pè mí. Ìfẹ́ dákọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè mí home and abroad wípé ẹnu àwọn àfáà mọ̀ wọ wòwò. Mo ní à ẹnu ò ní wọ wòwò. Ẹ gbọ́sẹ́, àwọn àfáà tí wọ́n ń torí ìbínú súnà, tí wọ́n ń torí ìbínú súnà polówó oògùn, èyí tí ń ṣe nú wọn tí wọ́n ń torí ìbínú súnà polówó oògùn, ṣé lẹ́nu rẹ̀ ọ̀wẹ̀rú báyìí? Èyí tí ò ṣe nú wọn ṣùgbọ́n tó torí pé ìbínú súnà lòun fi ń polówó oògùn, sẹ́nu rẹ̀ ọ̀wẹ̀rú báyìí? Gbogbo orú àwọn àfáà bẹ́yẹn là ń pè ní abúbaba ẹni mọ́jújà gbè. Abúbaba ẹni mọ́ ṣe kí ni? Mọ́jújà gbè. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀ pátápátá, ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ẹnìkan lẹ́ àbí? Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kò forí ẹ̀ṣẹ̀ jìn gbogbo wa. Alẹ́ bọ, ọ̀rọ̀ ẹbọ là ń sọ yìí. Ẹ rí i pé àwọn ẹlẹ́bọ náà kì í sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ni wọ́n ń sọ, kì í sọ̀rọ̀ ẹ̀ tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ là ń sọ, bẹ́lẹ́bọ ṣe ń ṣẹ̀ ni mùsùlùmí ń ṣẹ̀, ni Kírísítẹ́nì ń ṣẹ̀, láláwo ń ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ọ̀tọ̀. Àní ẹbọ, àfáà mélòó nínú àwọn àfáà tí wọ́n wá lóko, tí wọ́n láàmì, tí wọ́n laaka, àfáà mélòó ló lè dá sí ti ń lọ yìí? Sáàfáà tó ti bọ́ sórí agbágbé tó ti sọ fáwọn èèyàn pé ọjọ́ méje wọ́n bá tiẹ̀ jẹ́, jẹ́ wọ́n mú ọ jáde. Ìkan sọ́njò ní wọ́n má nẹ́bì gan jáde, wọ́n má nẹ́bì lọ ṣáájò. Sẹ́rù rẹ̀ ni ó lè sọ̀rọ̀ nígbà tó wà àwọn ẹlẹ́bọ báyìí? Sáàfáà tó tẹ̀lé ẹlẹ́bọ lélé ìyá lè múmú, ṣé ni ó lè sọ̀rọ̀ sí ti bẹ́lẹ̀ yìí? Sáàfáà táwọn ẹlẹ́bọ mọ̀ pé ó sẹ́fá, ó nífá, ó sáwó, ṣé ni ó lè sọ̀rọ̀ síbi tá à ń sọ yìí? Ẹ gbọ́sẹ́, ẹbí kìí jọ̀wọ́ rẹ̀jà. Sáàfáà tó bọ́ sórí agbágbé, sáàfáà tó bọ́ sórí agbágbé tí ń pọ̀fọ̀, tí wọ́n pè ní ṣéwù, tí wọ́n pè láàfáà, tí ń pọ̀fọ̀, sáàfáà tó ti ń fi àjẹ́ ayé dẹ́rù bá àwọn èèyàn, ṣé ń lẹ́nu rẹ̀ ọ̀wà wẹ́rú báyìí? Ọlọ́run fẹ́ lo àwọn ẹlẹ́bọ wọ̀nyí láti fi túnà àṣírí àwọn àfáà torí bẹ́ẹ̀ ni mo fi ní ìjà tí ò ní parí lọ́lọ́run ó ṣe ìjà yìí, torí pé kìí ṣe ìjà yàdáyọ̀bẹ, kìí ṣe ìjà yọkùmọ̀, kìí sì ṣe ìjà máa búra ẹni máa ṣépè. Ìjà ọlọ́gbọ́n àti òmùgọ̀ ni. Tí ntọ́ bá nítàn tó lákọọ́lẹ̀ tó bá di fanfà láàrin èèyàn méjì, ẹni tí bá ń bèèbú, tí bá ń ṣépè, òmùgọ̀ ni. Ẹni tó ń ọ̀bá bèèbú tí ò ṣépè tí yanjú ọ̀rọ̀, òun lọ́lọ́gbọ́n. Irú ìjà tó bá darú ìran èèyàn méjì bá ń pọ̀ ní wọ́n pé ìjà ọlọ́gbọ́n àti òmùgọ̀. Ìntọ́ lákọọ́lẹ̀, ìntọ́ lẹ́rìí, ó ṣe di tá a máa ṣépè, ó ṣe ṣe tá a máa múra wa ṣeré. Gbogbo ń tẹ́ lánàbì ṣe yìí, ẹ má kọ́lẹ̀ rẹ̀ wá, ẹ lè rí.
Torí pé kò ṣẹlẹ̀. Ètò dàrú mọ́ yín lójú, à ń yanjú rẹ̀ fún yín, ẹ lè gbà nítorí pé ẹ gbà náà ni àìgbà yín náà ló fa àìgbà. Ṣùgbọ́n a máa wá fi yanjú ọ̀rọ̀ pé à wá wo ohun tí ò yé ọ, wọ́n ní à ohun tí ò yé ọ rèé, a wà máa láyé yín. A wá sọ fún yín pé gbogbo ń tẹ̀sán pa àwa ń pa ànábì wa yìí, ó ló ń kà, ẹ ti sọ ó ti pin nílẹ̀ tó ń tún rìpíìtì. Gbogbo tèmi fẹ́ sọ lónìí, ẹ́ gbogbo tí mo fẹ́ sọ lónìí, èyí tí mo ti sọ ń bẹ̀ kò lè pọ̀ kankan. Ibo mọ̀ ń lọ lónìí, ẹ̀yin ọmọ mi àti gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ má banújẹ́ o. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bọkàn jẹ́. Ọlọ́run fẹ́ lo àwọn ẹlẹ́bọ yìí láti pé kẹ́ ẹ lè rí kíni sa ọ̀rọ̀. Ọlọ́run fẹ́ kọ́rọ̀ ó di gbangba wálíà. Gbangba kíni? Gbangba Yorùbá ló ti di gbangba wálíà. Wálíà ń wádìhà, èdè Lárúbáwá náà ni o. Yorùbá ní ọ̀rọ̀ tí ó ti dé gbangba wálíà, ó ti dé gbangba wálíà, wádìhà in tó clear oníjẹ́bẹ̀. Mọ̀ ń bọ̀. Ẹ̀yọ́ mọ̀ mi, bó mo ṣe múra yìí, ìmúra ta ni? Ìmúra Yorùbá. Àfáà súnà ní mí. Ṣé ẹ̀sìn alẹ́ takò kí múra báyìí? Fìlà kí ni mo dé yìí? Fìlà Yorùbá. Yorùbá máa pè ní abetí ajá. Ẹ̀sìn ọ̀tàkò. Mo lè dé fìlà yìí, mo ti dé kírun lónìí. Ó ní mò ń dé ṣe wá sí yìí. Tí n bá lọ Mọ́kà, lọ Mẹ̀dínà, mo lè dé fìlà yìí lọ. Tí n bá fẹ́ gbé wùrù mí nìkan ni màá sì. So Islam ọ̀tàkò. Mo wá fẹ́ lọ bìkan lónìí láti lè ṣàlàyé ọ̀rọ̀ fáwọn mùsùlùmí, láti lè yanjú ọ̀rọ̀ fáwọn mùsùlùmí, àti láti lè jáwé ẹ wá kẹ́kọ̀ọ́ láwọn ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá lọ́wọ́. Mo fẹ́ sọ nǹkan méjì tí Yorùbá ń dàpọ̀ mọ́ra wọn: àṣà àti ẹ̀sìn. Kí ni mo pè é?
Àṣà àti ẹ̀sìn.
Tá a mọ̀ sí culture and religion. Allah!
Allah.
Ẹ máa farabalẹ̀ kéwú dáadáa. Kéwú lọ́wọ́ àlà Yorùbá lójú. Ẹ farabalẹ̀ ké dáadáa.
Allah.
Ẹ̀yà yìí.
Inna dina Allahi fil ardi qa'imun. على الرغم من أنف امرئ ظالما درى.
Ẹ gbọ́sẹ́, àṣà àti ẹ̀sìn. Ah, ah, kí ló dé? Yorùbá gan ọ̀dàpọ̀. Yorùbá ọ̀dàpọ̀ ní Yorùbá tó bá jẹ́ ìjìnlẹ̀ nírú àwa yìí tá a jẹ́ ìjìnlẹ̀ ọmọ Yorùbá yìí, kò dàpọ̀. Àṣà ọlọlọ́tọ̀, ẹ̀sìn ọlọlọ́tọ̀. Ẹ wá jẹ́ n kọ́kọ́ ṣàlàyé kí ni ń jẹ́ àṣà, culture. Kí ni ń jẹ́ àṣà? Àṣà òun ní ọ̀nà ìgbàwùwà, ọ̀nà ìgbàsọ̀rọ̀, ọ̀nà ìgbàmúra, ọ̀nà ìgbàjẹun, ọ̀nà ìgbàsàsepọ̀ àwọn ìlú kan àbí ẹbí kan àbí orílẹ̀-èdè kan àbí àwùjọ kan. Ní ti ń jẹ́ àṣà nìyẹn. Allah!
ألا إن دين الله في الأرض قائم على الرغم من أنف امرئ ظالما درى. على الرغم من أنف امرئ ظالما درى.
Àṣà, ẹ̀yọ́ màmí, àṣà ní àṣà ìtí jẹ́ àṣà òun ni ọ̀nà ìgbàwùwà, ọ̀nà ìgbàmúra, ọ̀nà ìgbàsọ̀rọ̀, ọ̀nà ìgbàsàsepọ̀, ọ̀nà ìgbàronú, ọ̀nà ìgbàjẹ, ọ̀nà ìgbàmu, àti irú oúnjẹ wo, àti irú nǹkan múmu wo, àti irú aṣọ wo, àti irú ilé wo làwọn ìran kan máa jẹ, làwọn ìran kan máa mu, irú aṣọ wo wọ́n máa wọ̀, Irú ilé wo wọ́n máa gbé, irú báwo wọ́n ṣe máa sọ̀rọ̀, irú báwo ni ìhùwàsí wọn. Ní tí ń jẹ́ àṣà nìyẹn. Àṣà nìyẹn. Kí ni ń jẹ́ ẹ̀sìn? Ẹ̀sìn òun ni ìnígbàgbọ́ nínú nǹkan kan téèyàn gbà pé ẹ́ n tí nǹkan bá sọ lòun gbọ́dọ̀ ṣe, tóun bá ṣe lòun ó wà lálàáfíà, tóun ò bá ṣe òun ó jìyà. Ẹ̀sìn nu. Ẹ dákun, bo ni méjèèjì ti jọra wọn báwọn? Ẹ gbọ́sẹ́. Alá.
ألا إن دين الله في الأرض قائم على الرغم من أنف امرئ لمن درى.
Ẹ̀yà yìí.
على الرغم من أنف امرئ لمن درى.
Àṣà, mo ti ṣàlàyé tí jẹ́ àṣà. Àṣà ni ìmúra àwọn ìlú kan àbí ẹbí kan àbí ìran kan, ìkíni wọn, ọ̀nà tí a máa gbà jẹun, irú tí a máa jẹ, irú iṣẹ́ tó gbajúmọ̀ lọ́dọ̀ wọn, bí wọ́n ṣe máa ṣe, ìbáṣepọ̀ wọn láàrin ara wọn, ìbáṣepọ̀ wọn pẹ̀lú àrè. Ní tí ń jẹ́ àrè ni àjòjì, ẹni tí èsì ara wọn, ọ̀nà ìgbéyàwó wọn, ọ̀nà kómọ wọn tí wọ́n bá ń kómọ jáde, ọ̀nà iṣẹ́ wọn àti ọ̀nà ìkíni pé ọ̀kàrẹ̀ tẹ́ni ń bá ṣe ń tọ́ bá àwùjọ wọn mu, àti ọ̀nà ìfìyàjẹ ẹni tó bá ṣe ń tó yàtọ̀ sí àwùjọ wọn. Àṣà nìyẹn. Àṣà nìyẹn. Ẹ̀sìn òun ni ìgbàgbọ́ kan tí àwọn ìran kan àbáwọn ìlú kan àbáwọn ẹbí kan àbáwọn ìjọ kan àbí èèyàn kan ní nínú nǹkan kan tó gbà pé nǹkan yẹn ó lè do and undo, ó lè fojú òun rí, ó lè má fojú òun rí, ó ní kápá lórí òun, kó wá gbà fún tí nǹkan ń bá fẹ́. Ní ti ń jẹ́ ẹ̀sìn nìyẹn. Ìyàtọ̀ tí wọ́n ń bẹ láàrin àṣà àti ẹ̀sìn ó ní wípé àṣà máa yí padà, ẹ̀sìn yí padà. Àṣà máa yí padà náà, ẹ̀sìn ṣe kí ni? Ẹ̀sìn yí padà. Àṣà is dynamic while religion is static. Ẹ gbọ́ Allah.
ألا إن دين الله في الأرض قائم على الرغم من أنف امرئ لمن درى.
Ẹ.
على الرغم من أنف امرئ لمن درى.
Àṣà, culture, is dynamic while religion is static. Àṣà máa yí, ẹ̀sìn èyí. Ẹ wo ọdún tí Islam ti bẹ̀rẹ̀. Òye tá a rí kànú ọdún ní 1440, 1446 years. Ebi tá à ń bá wọn bídí ajá sínú pé ẹ má yí, torí pé ẹ̀sìn èyí taokifiyat lẹ̀sìn. Ẹ mọ́ tó ti lójú òpó tí ò lè gbàna bòmíì kọ́ balance, ó ní ẹ̀sìn. Àwọn tó jẹ́ ẹ̀sìn ànábì tí mo wá ó ti pé ẹ bí àwùjọ ṣe rí kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn. Ẹ afẹ́kọ́dùn ni la fi ń kóyọ̀ sí, kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn. Ẹ̀sìn is static, àṣà is dynamic. Ìgbà tó wá jẹ́ pé mo wá fẹ́ yanjú àṣà kúrò nú ẹ̀sìn, ẹ wá jẹ́ kí n bọ́ sínú ìmọ̀ ìjìnlẹ̀. Ṣé ẹ rí i ní ti ń ṣe àwọn ẹlẹ́bọ ilẹ̀ Yorùbá? Àṣẹkúbọ àìlè máa wá nǹkan jìnnà tí Yorùbá gangan máa sọ pé àìdẹ́sàpín kò ní jọ́ méke ó mórí eku délé.
Ó ń da ọ̀pọ̀lọpọ̀ Yorùbá láàmú dìsìn. Àìdẹ́sàpín oníjọ́ mẹ́kẹ́ ó mórí eku délé. Nínú tí ń fa Yorùbá lẹ̀, ó ní táwọn ẹlẹ́bọ tún ṣe yìí. Kí ni ń fa Yorùbá lẹ̀? Àwọn ìran yòókù, Lárúbáwá ni o, òyìnbó ni o, àwọn ìran yòókù, ẹ gbọ́sẹ́, tẹ́ ẹ bá mú tírà báyìí lápèjúwe, tẹ́ ẹ wá mú kọ́kọ́rọ́, ká ní kọ́kọ́rọ́ rè, ká ní kọ́kọ́rọ́ rè, tẹ́ ẹ wá mú, tẹ́ ẹ fi sínú tírà báyìí níbi tí tírà pọ̀ sí báyìí tàbí ìwé, tẹ́ ẹ bá fi kọ́kọ́rọ́ sínú rẹ̀, tẹ́ ẹ wá gbé sínú bí báyìí bí mo ṣe yìí sóòrí Ibrahim, ẹ ká sọ yí pé kọ́kọ́rọ́ ni mo fi sínú nínú tí òjé Yorùbá lọ wájú, ó ní mò ń sọ yìí o. Ká ní kọ́kọ́rọ́ tó lè sí inú ilé yìí, ẹnu ọ̀nà yìí, ká lóun rèé. Mo wá fi kọ́kọ́rọ́ ń sáàrin ìwé yìí báyìí, mo wá padé báyìí, mo wá gbé ìwé yìí síbí, ṣẹ́ẹ̀fù wá wà ńlẹ̀ báyìí. Tẹ́ ẹ bá ti ọmọ Yorùbá mọ́nú ilé yìí, tẹ́ ẹ wá lọ, kọ́kọ́rọ́ tó lè fi sí ẹ ti fínú ìwé fún o. Nítorí àìmọ̀ wá nǹkan jìnnà tí Yorùbá yìí wá nǹkan jìnnà tí wọ́n fi máa fọ́n bọ́ta, tí wọ́n fi máa sọ nǹkan, oníjẹ́ Yorùbá mọ̀ wípé kọ́kọ́rọ́ tó ń fi lè sí ara àwọn lẹ́nu ìgbèkùn ń bẹ́ nù ìwé òun. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ fóyìnbó àbí Lárúbáwá, Lárúbáwá àbóyìnbó, wọn ó wà kọ́kọ́rọ́ nǹkan, torí pé àwọn máa ṣe research pé kí ló dé tí wọ́n fi kó àwọn nǹkan yìí bí, kí ni nǹkan kọ̀ọ̀kan yìí ń wí. Òyìnbó máa wò, yóò máa wò, ibi tí bá ti ń wò ni ó ti kan kọ́kọ́rọ́ tí èsì ara rẹ̀ lẹ́nu ìgbèkùn. Bẹ́ẹ̀ ni Lárúbáwá. Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Ẹkún ni Yorùbá máa sọnù lé bí egbére. Kí ló dé? Wọ́n ti mọ́lé ni. In tó lè túyàn lẹ̀ nínú ìgbèkùn ojú dúdú, ìmọ̀ ni. Ó wá jẹ́ ìtìjú wàláhì fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá ká sọ wípé àwọn tí wọ́n ń sojú yín láti sọ pé àwọn fẹ́ túnà àṣírí ànábì, àwọn aláìmọ̀kan ni wọ́n ń sojú ẹ̀yin Yorùbá. MS Bàbá àti Araba àti olówó Èkó àti kítóni, àwọn yìí káti ẹ̀ ní àṣírí ànábì wa wà, ká ní àṣírí Ìsìláàmù wà tí ọ̀dà, irú àwọn eléyìí kọ́ ni ó lè tù kò sí o. Káwá lọ́wà àwọn téèyàn máa dẹ sí àti mú nǹkan jáde ní tó ti jìnnà tó ti pẹ́, kìí ṣerú àwọn aláìlẹ́kọ̀ọ́ yìí, aláàbọ̀ ẹ̀kọ́ làwọn eléyìí. Mo gbọ́ prógráàmù ìkànnù wọn, èèbó ọ̀sọ́tì kéwú tọ́wá lòun kà, ọwọ́ àtúnka kéwú tì. Nínú tí ìmọ̀ ìjìnlẹ̀ sì ń sọ fún yẹn ni pé ntọ́ bá rí túmọ̀ rẹ̀ túmọ̀ tí ó yí ọ, ọ kọ̀kọ́ rí kànáà. Ìmọ̀ ìjìnlẹ̀ ló nu Yorùbá ní Yorùbá fi ń bẹ lẹ́yìn. Àwa mùsùlùmí yìí gangan ni ọmọ Yorùbá àtàtà, àwa là ń yọ Yorùbá nú ìgbèkùn tí àṣà àwọn àṣà wa kan fi wá sí. Àṣẹ́kùbọ̀ àìlè wá nǹkan jìnnà òun náà lọ́sẹ́kù tó fi á jẹ́ pé irú àwọn tí wọ́n wá sọ pé àwọn ò dúró ti Ìsìláàmù lọ́rùn, àwọn ò dúró ti Kùránì lọ́rùn, mírèkù bùkù yìí, àwọn ọmọ túnà àṣírí rẹ̀ yóò wá jẹ́rọ àwọn MS Bàbá, irú àwọn olówó Èkó, irú àwọn Àràbà, irú àwọn ọmọbìnrin tí wọ́n kóra wọn jọ̀hún ní àwọn ọmọ ẹ̀ka Kùránì, ọ̀yà ẹ̀ka ẹ̀ka. Àwọn àfáà tí wọ́n ń gbé wọlé, àwọn òpè inú wa ni àwọn novice. Ọlọ́run ti fi nǹkan ìtúnà àṣírí àwọn àfáà yẹn. Ètò bá tó bẹ́ẹ̀ nínú gbogbo àwọn ẹni yẹn, àníkún ó já ṣe ẹ ti láṣìírí lọ́tọ̀, ẹ fẹ́ tú, ó ti yá. Bísímìlà, tírú situation bá ń bá wa, inú ilé yín kọ́lẹ̀ ẹ̀ ti tú, inú ilé wa tẹ́ ẹ fẹ́ tàṣírí wa kọ́lẹ̀ ẹ̀ ti tú. Open field là ti tú àṣírí bá neutral ground. Ìkan nínú ẹ̀kọ́ nìyẹn, ìkan nínú ẹ̀kọ́ nìyẹn téèyàn fi máa mọ̀. Yorùbá náà sì sọ wípé ẹ̀yin ẹ jáde ta lọ ìta ẹlòmíì, wọ́n wá ní ibi táwọn wà yìí náà làwọn ò dúró sí. Ẹ ti kọlu tí Yorùbá sọ pé àìlèjà níta bá bá ẹnìkan ò débí. Tẹ́yìn bá tó bẹ́ẹ̀, ẹ kúrò lórí pílátífọ́ọ̀mù tó jẹ́ wípé kìí ṣe ẹ̀yin, ẹ kúrò lórí pílátífọ́ọ̀mù tó jẹ́ wípé ẹ̀yin nìkan náà lè lágbára àti gbé èèyàn wọlé.
Ẹ̀yin nìkan náà lẹ́lágbára àti gbé èèyàn jáde. Ẹ kú òun bẹ̀. Ẹ já bọ́ sí pílátífọ́ọ̀mù tó jẹ́ wípé àtàwa àti yín, ẹ já ní rẹfúrí. Ẹ gbọ́, ẹ já ní rẹfúrí. Another challenge túnú. Ẹ̀yin olówó Èkó, MS bàbá, ìwọ àràbà yẹn, ìwọ àràbà yẹn àti gbogbo ẹ̀yin babaláwo wọn yẹn, ìyọ ẹnìkan kálẹ̀ nù yín. Ọ̀rọ̀ ìjà kọ́ yìí, ọ̀rọ̀ èbú kọ́ yìí, ọ̀rọ̀ gbógun tirẹ̀ ẹni kọ́ yìí, ọ̀rọ̀ àlàyé. Kìí ṣe inú tíìmù tó bá fẹ́ gbá bọ́ọ̀lù ní ẹ ti máa yan referee. Neutral person ni ó jẹ́ referee. Ẹ gbà pé ẹ lè rí gágá irun ẹyọ kan tú báyìí lára ànábì àti Quran àti àwa mùsùlùmí. Ṣùgbọ́n ọ̀ọ́ bọ́ bá ṣe wùyàn ló lè ṣe nínú ilé rẹ̀. Ẹni tó bá wù kó wọlé ni ó jọ wọlé, ẹni tí ó bá fẹ́ wọlé kò ní jọ wọlé. So ọ̀lẹ́lẹ́ni tó bá ń dúró sábẹ́ ìyá rẹ̀ tí wàá ń sọ fẹ́ nìkan lọ́ọ̀kan pé ọ̀hú húhú yé, tí wọ́n bá ti sáré sí, tí wọ́n sáré wọlé, tí ó tilẹ̀kùn ìyá rẹ̀, ilẹ̀ ń ṣeun. Ẹ̀yin ẹ jáde sí gbangba, ẹ jáde sí gbangba. Ìní Kùránì náà sì sọ bẹ́ẹ̀ pé ẹ já wá màkánná ṣùwá bá ń wá àyà yẹn, ibi tí Ọlọ́run sọ yìí pé ìwọ ànábì, àwọn kèfèrí wọ̀nyí, ilé wọn, súrátù Tọ́ha, bá ń wá àyà jáde, bá ń tẹ̀ sójú ẹ̀, súrátù Tọ́ha. Nígbà tí irú ọ̀rọ̀ báyìí ṣẹlẹ̀, Ọlọ́run ní ìwọ ànábì, má dúró lé rẹ, má dá àwọn kèfèrí náà dúró lé wọn, kọ́ má dàbí ẹ pé kálukú ló home advantage. Ẹ jẹ́ á bọ́ sí ààyè kan tó jẹ́ pé àwa kọ́ la ní, ẹ̀yin náà kọ́ lẹ ní, tí ó wà jẹ́ pé àwọ̀ lẹ́nu bẹ̀, ẹ̀yin náà lẹ́nu bẹ̀. Ibẹ̀ ni ká wá fi ṣe, ká fi ṣe battlefield, tí è ṣe battle tìbọn, tí è ṣe tọ̀fà, tí è ṣe tọ̀kọ̀, tí è ṣe tàǹtà rọ́bà mọ́ra ẹni, kódà tí è ṣe pé à ń jà kúùkù, tí è sì ṣe pé à ń búra ẹni, àbá ń fẹ́ra ẹni sí ẹ̀yẹ. Ààyè téèyàn tí máa tẹ́ pápá ara lẹ̀ láti wá ṣàlàyé kí kálukú sọ tẹnu ẹ̀. Kí lọ́lọ́run sọ nù àyà yẹn?
أعوذ بالله من الشيطان الرجيم.
Yára yára.
فلنأتينك بسحر مثله.
Níjọ́ tí wàhálà dé, tí ànábì Musa gbé iṣẹ́ dé ìlú àwọn fìràwọ́nà, àwọn fìràwọ́nà wá rí pé à kíní yìí ó wà miraculous lóòótọ́ o. Wọ́n wá fẹ́ ṣerú táwọn olówó Èkó, MS bàbá, àwọn àràbà yìí ń ṣe. Wọ́n wá ní àwa náà kó àwọn èèyàn wá pàdé rẹ̀.
فاجعل بيننا وبينك موعدا.
Wọ́n ní ọyá fún aládéhùn, ìwọ Musa, fún wa ní àdéhùn.
لا نخلفه نحن ولا أنت.
Àdéhùn táwọn ò ní yẹ àdéhùn yẹn, tí wọn náà dẹ̀ ní yẹ àdéhùn yẹn.
مكانا سوى.
Yá wá àyè kan tó jẹ́ pé àwa kọ́ la ní, ẹ̀yin náà kọ́ lẹ ní. Ẹ̀yin ẹlẹ́bọ̀lẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, èmi Abdulhakeem ọmọ Ahmed Rufai Ajígini, mò ń tún challenge yín pé rẹfúrí ni a máa ń wá fún tíìmù méjì tí a bá fẹ́ compete. Ebe yìí náà máa ń pòwe láàrin ara yín bẹ́ẹ̀ ṣe jẹ́lẹ́bọ pé èwo lọ̀ṣẹ̀ bọ kẹ́bọ jẹ. Ẹ̀yin gẹ́ gbà pé ẹbọ tẹ́ ẹ bá ṣe kò tún gbọ́dọ̀ jẹ́ iná lẹ́ẹ̀kọ́ jẹ. Bọ́fẹ́ bọ́ jẹ́ pé ọ̀rọ̀ yẹn ọ̀dà, nítorí pé ìtumọ̀ rẹ̀ ní pé iná mọ̀ pé ẹbọ kìí ṣe nǹkan rẹ̀. Ẹ ṣe lè má jẹ́ bí ẹbọ tẹ́ ẹ bá ṣe. Ẹnì ẹ má ṣe ọ̀sẹ̀ bọ kẹ́bọ jẹ o. Àwa ń ṣe sàárà, à ń jẹ nínú sàárà òun. Ìjọ ọba dá lèèyàn máa ń fún ẹnì kejì jẹ tóun ò ní lè jẹ ń bẹ̀. Ara láì fi yín nílẹ̀ Yorùbá náà nu pé ẹ wà gbẹ́bọ, ẹ máa sọ pé ẹnìkan fẹ́ kú, ẹ wà ní ẹgbẹ́ ẹbọ fẹ̀mí rẹ̀ mí, ẹ wà lọ gbẹ́bọ síbì kan, wọ́n wà ní ẹlòmíín fojú kó ẹbọ òun. Ẹ̀yin Yorùbá yìí náà lẹ́ẹ̀ máa ní ẹ̀ ń wẹ orí túlu sórí ta ìka níyìn. Ẹ lórí ń fọ́ ẹnìkan, wọ́n wàá ṣe ọṣẹ fún yín, wọ́n wà ní kẹ́ ẹ lọ wẹ̀ sí ojú ọ̀nà ibi táwọn èèyàn ń gbà kọjá. Ẹni tó bá wá kọjá ń bẹ̀ lásìkò yẹn, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín, tó bá ti tẹ omi ìwẹ̀ yẹn mọ́lẹ̀, orí túlù wọn wàá padà sọ́dọ̀ tiẹ̀, yóò wá kó lọ́dọ̀ èèyàn tí sọ́nà náà sọ́bàlàkà yìí mú. Àlá.
ألا.
Ẹ̀yà yìí.
إن دين الله في الأرض قائم.
Ẹ̀yà yìí.
على الرغم من أنف امرئ ظالما درى.
على الرغم من أنف امرئ ظالما درى.
Ẹ dákun, ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ yìí dáadáa, ṣé ẹ̀ ń tẹ̀lé mi? Nínú àwọn oríire tí Islam wá ṣe fún wa, ó ní pé ẹni tó rí bá ń fọ́, ẹ lọ ṣèwòsàn fún ni. Àbùrọ̀ wá wá idán burúkú kan láti wá wẹ orí fífọ́ orí ibú tiẹ̀ kúò, kẹ́ wá lọ lè wẹ̀ sí ojú ọ̀nà táwọn èèyàn ń gbà kọjá, kẹlòmíì ọ̀ wá ṣe àgbákò látara tiyín. Ẹ̀yin ọ̀wà máa dunnú pé orí túlù tọ̀dọ̀ tí ń ti lọ, ẹ ti wá kó orí ibú bá ẹbí mi sẹ́sìn náà nù. Jàmá, mo ti wá sọ ọ̀rọ̀, mo ti define àṣà, mo dẹ̀ ti define ẹ̀sìn, àbí? Mo ní àṣà is dynamic, ẹ̀sìn is static. Ẹ̀sìn èyí padà o, wọ́n èé fi kún ẹ̀sìn, wọ́n èé yọ ọ́ kúò. Àṣà ni wọ́n lè fi kún àbí kí wọ́n yọ kúò tàbí kí wọ́n tún ṣe. Àṣà nìkan ló gbà yẹn. Ẹ wá jẹ́ lọ nú ìmọ̀ ìjìnlẹ̀. Mo ti ṣàlàyé pé kò yẹ kínú Yorùbá kankan ó lè dùn sí pé àwọn tí wọ́n já láìmọ̀ kan, olójú dúdú, ẹni tí ò lè dúró sí ilẹ̀ bàbá rẹ̀ tá ń pèlẹ̀ Yorùbá, tó gba ìlú èbó lọ, tó sì gbọ́ ìtàn pé àwọn òyìnbó wọ́n fi àgádágodo sáwọn bàbá ńlá bàbá àwọn lẹ́nu tí wọ́n kún ẹlẹ́rú tí wọ́n dẹ̀ ń chéènì ìlú ọ̀nìrú, ẹni yẹn ó wàá gbà lọ jókòó ni wọ́n máa sọ̀rọ̀ ránṣẹ́. Irú ẹni láwà ní sọ̀rọ̀ ẹ gbọ́sẹ́. Gbogbo èyí tẹ́ ń sá lọ́hùn, ebi jápa làwọn èèbó ń pè yìí. Kí làwọn èèbó ń pè yẹn? Jápa. Ẹ wá dúró lẹ̀ bàbá yìí. Now, tá a bá wá lọ nú ìmọ̀ ìjìnlẹ̀, mo ní ó yẹ kó dùn gbogbo Yorùbá torí rẹ̀ bá pé o pé àà lẹ́yìn ọba tiẹ̀ wá sojú wa pé a fẹ́ yí nǹkan padà, àwa já wọn aláìmọ̀ kan, àwọn tí wọn ò kàwé yanjú, wọn ò mọ kéwú, èdè Yorùbá tó ń kọ́ wọn lẹ́nu. Ṣé Yorùbá máa ṣe mọ́dẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè sọ Yorùbá, ẹ̀ lè èyí tó lè sọ Yorùbá 20 ìṣẹ́jú nu yín tí ò ní í ṣe èbó ọwọ́n. Àwa táwa jẹ́ ọmọ Yorùbá àtàtà yìí, àwa mùsùlùmí inú Yorùbá yìí, tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá yìí, mo lè sọ Yorùbá láàrin wákàtí kan tí mi ò ní fi èdè míì là. Ẹ gbọ́sẹ́, àyàfi àwọn èdè tó jẹ́ wípé Yorùbá ò ní nínú èdè Lárúbáwá ànábì náà ló ti ní, tí ò sí tẹ́lẹ̀ fi rọ́pò ẹ̀, máa ka díẹ̀ fún ibẹ̀ lónìí. Now, tẹ́ bá wá lọ nú ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ní culture, àṣà, òun ni tí mo ti define yẹn. Studies méjì ní wọ́n wá fi treat àṣà fún wa. Synchronic study, wọ́n fi yẹ àṣà wò fún wa, àti diachronic study. Synchronic study òun sọ wípé àṣà ó wà stable, pé àṣà kìí yí. Gbogbo àwọn onímọ̀ ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n ní onímọ̀, wọ́n lọ́rọ̀ yẹn ìsọ̀rọ̀ wípé synchronic study yẹn kò lọ. Synchronic study òun ló sọ wípé culture is static. Òun ló ń sọ stability of culture, wípé àṣà bó ṣe wà náà ní máa wà, kì í yí padà. Wọ́n ní àwọn tí wọ́n jó nímọ̀ ìjìnlẹ̀ ní gbogbo àṣà àti gbogbo òlú tó ní àṣà táwọn ti lọ ṣàyẹ̀wò, táwọn ti lọ ṣèwádìí láyé, kò sọ pé àṣà máa dúró rí gidi, kì í yí. A jẹ́ pé synchronic study fún àṣà yẹn kò lọ. Èwo ló wá lọ? Wọ́n ní diachronic study. Diachronic study yẹn òun ló sọ wípé cultures change, tàbí kó ní culture changes. Diachronic study ó ní àṣà máa ń yí. Àṣà èyí báwo? Ṣé Yorùbá tí ẹ gbọ́dọ̀ sọ pásẹ̀ èyí lẹ́ẹ̀fi ìgbẹ́ màálù bọ́tọ̀, lẹ́ẹ̀fi palẹ́ mọ́, lẹ́ ń kunlé lọ́dà? Ṣé Yorùbá ló lọ́dà? A jẹ́ pé àṣà ń yí. A jẹ́ pé diachronic study yẹn òun gẹ́gẹ́ ni study tí wọ́n fi wá treat gbogbo àṣà fún wa, àbí? Now, ìmọ̀ ìjìnlẹ̀ wa sọ fún wa wípé ọ̀nà méjì ni wọ́n fi máa dá sí àṣà, àṣà ìlú kọ̀ọ̀kan àbí àṣà ìran kọ̀ọ̀kan àbí àṣà àwùjọ kọ̀ọ̀kan.
Ọ̀nà àkọ́kọ́, wọ́n ń pè ní acculturation. Kí ni mo pè é? Acculturation. Ẹ máa wí.
Acculturation.
Ọ̀nà kejì, wọ́n ń pè ní integration. Kí ni mo pè é?
Integration.
Ṣe rí acculturation method yẹn, òun ni kí acculturation method, òun ni total elimination of the existing culture by introduced culture. Ìtí jẹ́ acculturation, òun ni kí àwọn kan lọ gbé àṣà tìlú tiwọn àbí àṣà ẹbí tiwọn àbí àṣà àwùjọ tiwọn lọ ìlú míì, lọ ẹbí míì, lọ àwùjọ míì, kí wọ́n wá pa gbogbo àṣà tí àwọn ẹbí àbáwọn ìlú yẹn àbáwọn àwùjọ yẹn ní, wọ́n gbà kúrò lọ́wọ́ wọn pátápátá, kí wọ́n wá gbé àṣà táwọn gbé wá wọn, kí wọ́n wá gbé lé wọn lọ́wọ́ tipátipá. Acculturation method nìyẹn. Ó ní total elimination of the existing culture by the introduced culture. Wọ́n ní kí làpèjúwe? Wọ́n lápèjúwe ní colonialism, ní táwọn òyìnbó ṣe fún wa láti 1914 tó fi di 1960. Wọ́n acculturate àṣà wa ní pátápátá, wọ́n gbé gbogbo àṣà tiwọn lé wa lọ́wọ́. Ìyẹn náà ni èdè Yorùbá ò fi nítumọ̀ sí Yorùbá mọ́, tí Yorùbá ò fi máa bínú pé ọmọ òun ó gbọ́ Yorùbá ju ẹ wò yín mọ ọmọ ìkó sùkú yìí o, kí ló dé kò gbé èbó? Ṣé èbó ni ọ́? Ṣé èbó ni bàbá ẹ̀? Ṣé èbó ni ìyá ẹ̀? Ṣé èbó ni bàbá ńlá bàbá rẹ tó fi ń bínú pé ọmọ rẹ ò gbé èbó? Ó ìwọ sì jẹ́ Yorùbá, ìran Yorùbá ni ọ́, èdè Yorùbá ni ọ́, ó sì ń pè wọ́n ọmọ Oòduà tọkàntọkàn, ọmọ Oòduà tọkàntọkàn. Ẹ̀yin Yorùbá tójú máa ń tì tẹ́ ẹ̀ bá gbé èbó, ẹ̀yin Yorùbá tí èdè yín tí ò nítumọ̀ sí yín, tí àṣà yín ò nítumọ̀ sí yín, débi pé tẹ́ ẹ bá pàdé ara yín níta àbí iléeṣẹ́ ìjọba, tẹ́ni tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ ń tọ́ kọlà báyìí, tó wàlà, tá a mọ̀ pé ọmọ Yorùbá lélẹ́yìí tó wàlà, tí Yorùbá bá fi Yorùbá kí pé ẹ káàárọ̀ sà àbí ẹ káàsán, èèbó ni ẹ máa dá lóhùn. Sáwọn ẹ̀yà yòókù ń ṣe bẹ́ẹ̀? Ṣé Ìgbò ń ṣe bẹ́ẹ̀? Sáwúsá ń ṣe bẹ́ẹ̀? Sóyìnbó ń ṣe bẹ́ẹ̀? Ẹ wá múra kankan kan ń sìn. Àwọn tí wọ́n wá ń sojú yín, tí wọ́n wá láwọn ń jà fún Yorùbá yìí, ètò lè sọ Yorùbá láàrin 20 ìṣẹ́jú tí ò ní máa ṣe èbó kò sínú wọn. Àwọn yẹn ni wọ́n wá ń sojú yín, àwọn aláìmọ̀kan tí wọ́n ṣe authority, àwọn ni wọ́n wá ń sojú yín. Nínú kéwú wọn ò mọ̀, wọ́n ka òyìnbó fún wọn, wọn ò rí òyìnbó tú. Àwọn òyìnbó àzìn àzìn làwọn òyìnbó tí wọ́n gbọ́. Kò sí kankan tó lè rí certificate kankan tender nu wọn báyìí láti mọ̀ pé wọ́n certify eléyìí, eléyìí gba, eléyìí kẹ́kọ̀ọ́, wọ́n wá gbáwájú àwọn aṣáájú nú ẹ̀kọ́ yẹn kọjá, wọ́n wá yẹ̀wé rẹ̀ wò, wọ́n ní màndàlá. Kò sínú wọn nà ó. Ẹ gbọ́sẹ́ tọ́yì. Acculturation method nìyẹn, total elimination of the existing culture by the introduced culture. Irú rẹ̀ làwọn òyìnbó ṣe fún wa. Ìyẹn ni colonialism. Wọ́n kó gbogbo àṣà wa kúrò lọ́wọ́ wa, wọ́n wá gbé àṣà òyìnbó, wọ́n gbé wá fún wa. Òun ló fi jẹ́ wípé ẹni tó bá ṣègbéyàwó ńlẹ̀ Yorùbá, ẹsẹ̀sẹ̀ ń fẹ́ máa jí padà bọ̀ ni. Ẹni tó bá fòfì ṣègbéyàwó ńlẹ̀ Yorùbá kò lè níyì lọ́dọ̀ ẹ̀yin Yorùbá gẹ́gẹ́ tó ẹni tó bá lọ ra wedding gown, ọkọ wọ súùtù, tíyàwó wọ wedding gown. Nípa wípé wọ́n acculturate àṣà wa nìyẹn. Total elimination of the existing culture nìyẹn. Àwọn òyìnbó amúnisìn náà ni Yorùbá fi ń pè wọ́n ní òyìnbó amúnisìn. Wọ́n wá gba gbogbo àṣà tiwa kúrò lọ́wọ́ wa. Wọ́n gba àwọn àṣà wa kúrò lọ́wọ́ wa débi pé ó débi àṣà ìgbéyàwó wa, débi pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lónìí tí ó bá lọ wọlé ọkọ tí ó ti soríire, ìlé lọlé olórogún. Wọ́n jẹ́ á rí i pé ìmọ̀ fẹ́yàwó méjì mẹ́ta ń orí ibú lọ́wọ́ à ń bẹ̀. Wọ́n wá gba polygamy, wọ́n gbà lọ́wọ́ wa. Wọ́n gba polygyny, wọ́n gbà lọ́wọ́ wa. Wọ́n wá fún wa ní monogamy. Wọ́n gba ìfẹ́yàwó méjì lẹ́ẹ̀kan náà, ó ní polygyny, wọ́n gbà kúrò lọ́wọ́ wa. Wọ́n gba polygamy kúrò lọ́wọ́ wa, ìfẹ́yàwó ẹyọ méjì àbí mẹ́ta ṣùgbọ́n tí ò ní jẹ́ ẹ̀kan náà, Mo kọ́ fẹ́ kínní, mo tún fẹ́ kejì, mo tún fẹ́ kẹta, mo tún fẹ́ kẹrin. Polygamy nìyẹn, wọ́n gbà kúrò lọ́wọ́ wa. Polygyny òní ká fẹ́ méjì lẹ́ẹ̀kan náà, wọ́n gbà kúrò lọ́wọ́ wa. Wọ́n wá lọ fún wa ní monogamy, ọkọ kan, ìyàwó kan. Wọ́n wá ń já mọ̀ pé me and my husband. Wọ́n gba gbogbo nǹkan kúrò lọ́wọ́ wa. Wọ́n wá tún lọ mú un tó jẹ́ pé kò bá làákàyè mu, kò sì bá àṣà wa mu, wọ́n wá tún lọ gbé wá fún wa. Àwa rọmọ Yorùbá tó fall sínú nǹkan. Kí ni? Ọkùnrin ń fẹ́ ọkùnrin, obìnrin ń fẹ́ obìnrin, ọkùnrin ń fẹ́ ọkùnrin, obìnrin ń fẹ́ obìnrin. Àwọn òyìnbó ní kò sí tó burú ń bẹ̀. Àwọn ọmọ Yorùbá tí wọ́n wá ń ṣe bẹ́ẹ̀, wọ́n wá wà. So acculturation method nìyẹn, method. Wọ́n gba gbogbo àṣà wa kúrò lọ́wọ́ wa. Ká múra, ká wọ fìlà abetí ajá, ká wọ òfìlà ńlá. Yorùbá ẹsẹ̀ fẹ́ gbọ́n padà ní yìí sì sọ ibi tó gbọ́n padà yín o, yìí sọ ohun tó padà fún yín lọ́gbọ́n padà. Ànábì náà ni, Ìsìláàmù náà ni, Kùránì náà ni, èdè Lárúbáwá náà ni. Eléyìí èsè jà, kìí ṣe èbú, kìí sì ṣe tami ọ̀rọ̀ mi, kìí sì ṣe gbẹ́mi sí omi òtó. Ẹ má láyé wá, á tú burhanakum in kuntum sadiqina. Ẹ má láyé ọ̀rọ̀ yín wá tẹ́ ẹ bá jólódodo. Ẹ wá má láyé ọ̀rọ̀ wá ní ọ̀nà tí ẹni tẹ́ ẹ wérọ́ mọ́ lọ́rùn ó fi lè yanjú irọ́ yẹn. Kìí ṣe pé ká máa ta fà sókè, ká máa yí dóborí. Ọmọ ojo ni yín báwọn, ẹ̀yin ọmọ Yorùbá wọ̀nyẹn. Nínú ìtàn Yorùbá sì ní àwọn ìran kan bẹ, wọ́n ń pè wọ́n ní Olúkòyí. Àwọn ni wọ́n ní Olúkòyí kì í gbọ́fà látẹ̀yìn, iwájú ni bàbá wọn fi gbọ́ta. Yorùbá gbà pé Olúkòyí tó bá gba ọfà lẹ́yìn, tí wọ́n bá ta ọfà mọ́ lẹ́yìn, a jẹ́ pé ń sá lọ lójú ogun, ó ń jà kánná, ó ń tọ́ bọ́sọ, ó ń lukùmọ̀, ó ń yídó borí, ó wá kọ̀yìn sọ́fà lọ́fà fi bá lẹ́yìn. Yorùbá gbà pé ẹni tó bá jẹ́ jagunjagun òdodo, tí wọ́n bá tiẹ̀ ní pa sójú ogun, iwájú báyìí lọ́fà ó ti bà. So ẹ̀yin tẹ́ wá lọ sí platform tó yẹ pé ẹ̀yin nìkan lẹ ní access sí, ẹ̀yin lẹ lè gbéyàn wọlé, gbéyàn jáde. So ẹ ní fún yẹn láàyè kó lè ṣàlàyé ọ̀rọ̀ náà. Ẹ̀yin ẹja lọ sí neutral feed, neutral ground. Ẹ tẹ̀ tọ́ mọ́mọ́, ẹ pàtẹ́tẹ́ dì. Ẹ̀yin ọ̀yẹ̀yẹ̀ ànábì, ẹni tọ́lọ̀ ń pọ́nlé wá láti sánmọ̀. Ẹ̀yin ọ̀yẹ̀yẹ̀ Kùránì, Kùránì tọ́lọ̀ ń pọ́nlé wá láti sánmọ̀. Ẹ̀yin náà mọ̀, àwọn baba ńlá baba wa ńlẹ̀ Yorùbá náà mọ̀. Kódà níbi táwọn baba ńlá baba wa ńlẹ̀ Yorùbá tí wọ́n mọ Kùránì ní ìwé ọ̀wọ̀, tí wọ́n mọ àwọn àfáà lẹ́ni ọ̀wọ̀ dé, tí ẹ bá ṣe gbà táwọn àfáà kan wá ń jọ yín, tí wọ́n bá yín polówó oògùn, tí wọ́n bá yín ṣoògùn, tí wọ́n bá yín sawo, tẹ́ ẹ tí wàá rí wọn fín, tẹ́ ẹ tí wàá rò pé bákan náà gbogbo wa rí. Ẹ lọ bèèrè lẹ̀ Yorùbá, àwọn baba ńlá baba baba àwọn Yorùbá tí wọ́n bá ń ta gbogbo ìlú yòókù, tí wọ́n bá ń ta gbogbo ẹ̀sìn yòókù láyà, wọ́n máa yọ ti Ìsìláàmù sọ́tọ̀ ni. Ẹ jẹ́ n kọ orin kan nínú orin tí wọ́n máa kọ ńlẹ̀ Yorùbá tẹ́ fi mọ̀ pé àwọn eléyìí náà mọ̀ pé Ìsìláàmù ó dá dúró ni o. Wọ́n wá máa sọ pé babaláwo tí ẹ gbójúlé àwa la ní, oníṣègùn tí ẹ gbọ́kànlé o àwa la ní o. Wọn ò wá nílé dákọ̀ àwọn àfáà níbi tí àìbà ìbẹ̀rù wà fáwọn àfáà tó. Wọ́n wà ní ẹnìkan báyìí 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 àwa la ní, tálẹ́ nìkan báyìí báyìí. Wọ́n ní babaláwo tí ẹ gbójúlé àwa la ní. Tí wọ́n bá ń jà láàrin ara wọn, wọ́n wàá máa sọ fáwọn àwọn kọ̀ọ̀kan, wọ́n máa sọ fáwọn kọ̀ọ̀kejì pé babaláwo tí ẹ gbójúlé àwa la ní, oníṣègùn tí ẹ gbọ́kànlé o àwa la ní o. Wọ́n ò ẹ má dàpọ̀ àwọn àfa o, ẹnìkan báyìí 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 àwa la ní. Ẹ gbọ́. So wá jẹ́ wípé ìbẹ̀rù ń bẹ ńgbà náà tó bá àwọn àfa àgbà náà bá wọn ṣe, ṣùgbọ́n àwọn babaláwo ìgbà náà, àwọn oníṣègùn ìgbà náà, àwọn eléégún ìgbà náà, wọ́n máa lọ fi tàwọn àfa àgbà náà ṣe. Kódà lọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá fẹ́ gbéégún sọ̀rọ̀, wọ́n lọ máa bá àfa àtọ́ bá lẹ́nu nù ìlú wípé àdọ́dọ̀ yín o, àdọ́dọ̀ yín o, àtọ̀ yín o. Àwọn ní àtọ̀ àwọn àfa àgbà náà ẹ máa ṣe ti yín. Ẹ gbọ́, ẹ tẹ̀lé mi. So ìkan nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Tẹ́gbọ̀n pé àwọn babaláwo, àwọn olóòṣàgbà náà gbà pé àwọn àfáà wọn le. Ẹ gbọ́sẹ́, wọ́n tó máa kì í fa àwọn ifá wọn kan, wọ́n á ní wọ́n ń ṣèbà aláwìroko, wọ́n ń ṣèbà aláwìrodò.
Wọ́n ń ṣèbà abẹnukunkun, ẹlẹ́nu kunkun. Ìtumọ̀ ẹlẹ́nu kunkun yẹn, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Àwọn àfáà tí wọ́n máa ń ṣe àzùkárù ní ń rìfà sí. Wọ́n wá ní àwọn ajíwẹwọ́wẹsẹ̀. Àwọn babaláwo ìgbà náà, wọ́n wá gbé òṣùbà tó tóbi, wọ́n gbé fáwọn àfáà. Wọ́n láwọn ajíwẹwọ́wẹsẹ̀ tí jẹ́ńjẹ́ ajígbọ́n ni. Ajíwẹwọ́wẹsẹ̀ tí jẹ́ńjẹ́ ajígbọ́n ni. Ta ni máa wẹwọ́ tí máa wẹsẹ̀? Ẹni tí ń sàlùwàlá ní ẹ̀ ń sọ yẹn náà ó. Wọ́n ní àwọn ajíwẹwọ́wẹsẹ̀, àti pé àwọn àfáà tó yẹ pé Ọlọ́run nìkan ni wọ́n ní, wọ́n sàlùwàlá, wọ́n wẹwọ́, wọ́n wẹsẹ̀. Ntọ́lọ́ ń dá akọ́nú àlùwàlá nù Kùránì náà nù àbí? Wọ́n wà ní àwọn ní wọ́n máa jẹ́ńjẹ ajígbọ́n ni. Ṣé ẹ mọ̀ tẹ́ ń pè ní eni àbí enini? Eni àbí enini, òun ni tí ìrì bá sẹ̀ àbí tójò bá rọ̀ lọ́nà oko, tójò yẹn wá dá àbí ìrì yẹn ti dá, àwọn omi tí máa wà lórí koríko. Ṣé ẹ mọ̀ pé tí bá ń lọ sóko yóò máa fẹsẹ̀ gba àwọn omi yẹn, omi ó wà ní gbogbo ẹsẹ̀ èèyàn. Àwọn ni ajígbọ́n ni. Ẹni tó bá lọ sóko lẹ́yìn ìgbà tójò dá àbí tí ìrì sẹ̀ tán, wọ́n ní àwọn àfáà ní ajíwẹwọ́wẹsẹ̀ tí jẹ́ńjẹ ajígbọ́n ni. Ìyẹn nígbà táwọn àfáà tí wọ́n dúró ti Kùránì nìkan, tí wọ́n sáwó báwọn àfáà ti sin ṣèjọ́ ìwọ̀n yìí. Ẹ gbọ́sẹ́ now, acculturation ó làwọn òyìnbó lò fún wa. Wọ́n gba gbogbo àṣà wa kúrò lọ́wọ́ wa, wọ́n wá kó àṣà tiwọn, wọ́n kó wa. Ó lójú ẹ̀yin ọmọ Yorùbá tó yẹ pé tí àwọn yín ọ̀bá di wíìgì mẹ́rí, tí ọ̀bá di attachment mẹ́rí, inú yín máa dùn lẹ́yìn tẹ́ tẹ́ pera yín lọ́kùnrin yìí. Ok, gbogbo ẹ̀yin ọmọ ọkùnrin Yorùbá tẹ́ ń lu etí láì so ń Ṣàngó, ṣé sásà Yorùbá nù tẹ́ ń dirun yìí? Tọ́ èyìnbó wọ́n wá lo acculturation method, wọ́n wá lò fún wa. Ìgbà tí Islam wá dé sọ́dọ̀ wa, ẹ gbọ́sẹ́, ọdún tí Lárúbáwá tó wọ ilẹ̀ Yorùbá, 14th century, 14th century tí Lárúbáwá wá dé, Yorùbá ò máa kọ, wọn ò máa kà. Èyí tá à ń pè ní òpè, wọn à máa kọ, wọn à máa kà, wọn sì ní nǹkan kan tí wọ́n fi kọ gbogbo ohun tí Yorùbá ń ṣe é lẹ̀. Àṣà yín ọ̀bá parẹ́, kéwú ló dé. Ẹ lọ wádìí Arabic transcript, 14th century. Òun làwọn scholars, àwọn àfáà àtàwọn traders, àwọn oníṣòwò nílẹ̀ Lárúbáwá ni wọ́n wọlé Yorùbá wá, ní wọ́n wá wò pé àà, kí ló dé tí ẹ̀yà yìí, ìran yìí wà lẹ́yìn báyìí? Gbogbo ìran yòókù ti ní classical way of documenting down their languages and their cultures. Gbogbo àwọn ìran yòókù, àwọn Faransé, àwọn èbó, àwọn Lárúbáwá, àwọn gbogbo ìran, wọ́n ti ní bí wọ́n ṣe máa kọ nǹkan wọn lẹ̀. Ìkànnù tí máa ta ìran tíran fi máa tóbi, òun ni kí ó jẹ́ pé àwọn kan ó sojú kòkòrò àti wá kọ́ bí wọ́n ó ṣe mọ èdè rẹ̀. Sédè tẹ́yìn elédè gangan ò ní tẹ́ ẹ fi kọ́ kalẹ̀ tó bóòlù ẹ̀ ṣe kọ́ yẹn. Lárúbáwá ló wá dé ní 14th century, ló wá bẹ̀rẹ̀ sí í bá wa fi èdè Lárúbáwá kọ Yorùbá. Ìyẹn náà ń pè ní àjẹmí. Kí ni mo pè é? Àjẹmí. Kí ni mo pè é?
Ajẹmí.
Àjẹmí. Òun wá ní àwọn Lárúbáwá àgbà náà ní wọ́n wá dé, ní wọ́n wá bá wa, ní wọ́n wá dé Mẹ́lá Ibrahim tó ń lọ, ní wọ́n wá bá wa wò pé ó yẹ kí ètò ẹ̀kan ń pàrokò yìí, ẹ̀yin ara yín nìkan làrokò yín lè yé. Gbogbo àṣà tó bá ti jẹ́ wípé àwọn tí wọ́n ní àṣà yẹn nìkan náà ni wọ́n mọ̀ túmọ̀ àṣà yẹn, àṣà yẹn kò ní í dàgbàsókè. Àṣà tí ìran mi ò bá wá gbà lọ́wọ́ yín kò lè dàgbàsókè. Yín tí Yorùbá fi ń jájò rẹ̀ yìí ń gbà náà nu. Àṣà Yorùbá ò dàgbàsókè náà títí tí èdè Lárúbáwá fi wọ ilẹ̀ Yorùbá wá ní 14th century. Wọ́n yẹ pé àwọn àáfàá àtàwọn oníṣòwò ilẹ̀ Lárúbáwá ni wọ́n wá wọlé wá, ni wọ́n wá bẹ̀rẹ̀ sí bá wa mú èdè Lárúbáwá tọ́lọ́run fi sọ Kùránì kalẹ̀ fànàbì láti bá wa fi kọ Yorùbá lẹ̀. Ìyẹn náà fi wá kọ Yorùbá tó pọ̀. Òun náà ni wọ́n wá mú kúrò pé à Ẹ kú òní ẹja inú agolo, local champion. Lárúbáwá lọ́lọ́run fi liberate Yorùbá. Ẹ má jẹ́ pé iṣó lọ́lọ́kùnrin yóò fi dúpẹ́. Ìtàn tí ò pamọ́ ni 14th century ní ẹ wá bá a fi lárúbáwá kọ èdè wálẹ̀ làwọn bàbá wa tó wá lè mọ̀ kọ mọ̀ kà pé wọ́n kọ́kọ́ ń kọ́ Yorùbá ní nǹkan láyé. Èdè lárúbáwá ni wọ́n fi kọ́ yín, àwọn lárúbáwá ló sì kọ́ yín. Sọ wá yẹ kọ́gẹ̀dẹ̀ ọgbà kòkó yè tán kí wọ́n wá pè ní igi burúkú. Kí ló dé tọ́lọ́kùnrin yín fẹ́ fi sódúpẹ́? Kí ló dé tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè tún ojú olóore ṣe kẹ́ ẹ tọ́ tìró sí, ẹ má sì tún fi igi gún ojú olóore? Ẹ̀yin ọmọ Yorùbá wọ̀nyí, àwa mùsùlùmí tá a jọ́ ọmọ Yorùbá àtàtà, àwa la jẹ́ ọmọ ọkọ, torí pé ìtàn sọ pé Odùduwà bàbá ńlá gbogbo Yorùbá, Mákà ló ti wá. Èdè tí wọ́n ń sọ Mákà, èdè Lárúbáwá ni. Káwọn wá máa sọ Lárúbáwá ká máa fi ṣe gbogbo nǹkan lónìí, àwa la nìpìlẹ̀. Ẹ̀yin ni ká bí ń léèrè pé bolẹ̀ ti wá. Ẹ gbọ́sẹ́, èdè Lárúbáwá ni wọ́n wá bẹ̀rẹ̀ sí bá wa fi kọ gbogbo nǹkan kalẹ̀. Yẹn náà ń pè ní àjẹmí ní 14th century. Ní ló fi wá jẹ́ wípé ìyẹn tí wọ́n fi èdè Lárúbáwá kọ fún wa ọ̀pọ̀ gbáà. Máa bá mú kọ̀ọ̀kan àwọn mo fi red biro kọ́ kí máa wá ṣàlàyé rẹ̀ fún wa. Gbogbo Yorùbá tó bá wá tó gbangba sùn lọ yẹ kó wá jáde wá bá mi, kó wá sọ Yorùbá àwọn tá a fẹ́ sọ yìí. Ọ̀ya.
Àkíkà.
Àkíkà, tọ́rọ̀ bá ka Yorùbá la tí wọ́n fẹ́ sọ pé ẹ́ òdodo lọ̀rọ̀ ìtàn yányán, Yorùbá ò ní àkíkà, àkíkà, àkíkà yìí èdè Yorùbá kọ́, èdè Lárúbáwá ni. Kí ni Lárúbáwá rẹ̀?
Àkíkà.
Àkíkọ̀tàn, pé oṣù ọ̀ òótọ́ ni. Tí ẹni ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tí Yorùbá bá sọ̀rọ̀ lójú Yorùbá tó wá jẹ́ pé ọ̀rọ̀ yẹn òdodo ni, ẹni tó bá mọ̀ pé òdodo lọ̀rọ̀ ń yóò wá sọ fún ọmọ Yorùbá kejì pé sàdánkátà. Kí ni o? Sàdánkátà. Kí ni túmọ̀ sàdánkátà? Sọ̀dákítà, òótọ́ lọ sọ. Èdè Lárúbáwá ni. Yorùbá, ẹgbẹ́ èdè míì tẹ́ fi ṣe sàdánkátà wá. Tẹ́ bá wá gbé èdè míì tẹ́ fi rọ́pò àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wá, ká wá béèrè ìtàn ijó olè tẹ́ sọ ń dé, èwo làgbánú méjèèjì? Sàdánkátà òun làgbà. Tẹ́ ẹ bá tiẹ̀ wá ní ó gbóṣùbà fún sàdánkátà lọ́la yìí lójú pé bẹ́ẹ̀ nìkan bá ń sọ̀rọ̀ tó sòdodo, ẹ pé sàdánkátà, òdodo lọ sọ. Àkíkà, Lárúbáwá lọ́la yìí lójú ìṣó.
Sánmà.
Sánmà, Yorùbá ò ní kò sí bójú sánmà ó ṣe dúdú tí ò ní sí funfun bẹ̀. Ẹ mú Yorùbá sánmà wá, ẹ̀yin Yorùbá tó Lárúbáwá lẹ̀ ń bínú sí, èdè Kùránì lẹ̀ ń bínú sí, èdè tọ́lọ́run fi gbé àdébí dìde lẹ̀ ń bínú sí. Ẹ̀yin náà wá ń sọ tí ó jẹ́ pé èdè náà ló fún yín pé ṣe lórí òfurufú jágàdo tẹ̀ ń wò yìí, sánmà ni à ń pè. Yorùbá, ẹ mú ọ̀rọ̀ míì wá tó ṣe déédéé sánmà.
Baálé.
Baálé, Lárúbáwá ló ní baálé. Báálù, báálù, Lárúbáwá ló ní baálé, tútùmọ̀ ọkọ nṣó.
Àlùbáríkà.
Àlùbáríkà, Yorùbá, ẹ mọ̀rọ̀ míì rọ́pò àlùbáríkà kọ́ wá nítumọ̀ ká gbọ́. Ọ́ lálùbáríkà, ó ní ìbùkún, ìbùkún kọ́, alábùkún ni. Ọ́ lálùbáríkà kò lè yí padà lẹ́nu wa táyé ìdọ̀rùn mọ́ nṣó.
Wákàtí.
Àwọn Lárúbáwá ní wákàtí àsìkò yìí ìbọn ṣe mọ́, àbí wákàtí àsìkò yìí lágbájá ìtìdọ́kọ rẹ, àlìwákìtù. Lárúbáwá ló ní wákàtí tẹ̀ ń sọ, lẹ́yìn tó sọ pé aago tó ń ka wákàtí ọjọ́. Ẹ wá ọ̀rọ̀ míì wá fún wákàtí. Tẹ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ bá mọ̀ pé ọmọ ọkọ tẹ̀ ń pera yín ni yín tẹ̀ fi ń tako èdè Lárúbáwá tọ́lọ̀ fi sọ Kùránì kalẹ̀. Tẹ́gbẹ̀sí bá korò, tegbòtegbò lákọ̀ọ́. Yorùbá náà lọ sọ bẹ́ẹ̀ pé tẹ́gbẹ̀sí bá korò, tegbòtegbò lákọ̀ọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ kọ Kùránì, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ kọ Kùránì sílẹ̀ torí pé ẹ jọ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ kọ àdíìsì ànábì sílẹ̀ torí pé ẹ jọ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ bá ní jẹ́ ọmọ àlè ọmọ Yorùbá, ẹ padà sínú òwe táwọn bàbá ńlá wa Yorùbá kọ pé tẹ́gbẹ̀sí bá korò, tegbòtegbò làákọ́. Wọ́n ní ọgbọ́n òjòrò iṣu ní jẹyìn jẹyán. Èdè tẹ́ ẹ ń bínú sí, èdè tẹ́ ẹ ń takò, òun náà lẹ rí bí yẹ̀sí yìí lẹ́ ń pe sánmọ̀ ń sánmọ̀, lẹ́ ń pe wákàtí wákàtí. Ó kù wákàtí mélòó? Ó kù wákàtí 2, ó kù wákàtí 1, ó kù wákàtí 12. Ẹ wá wákàtí, ẹ wọ́rọ̀ mi wà fún wákàtí fún wa nṣó.
Kàrámà.
Wọ́n ní ó ní kàrámọ̀ pọ̀.
Téèyàn bá ń sọ̀rọ̀ tó wá múra kankan kan hàn, èwo ń kàrámọ̀? Ẹ dákun Yorùbá, ẹ bá ń wọ́rọ̀ míì tẹ́ ìrọ́pò kàrámọ̀ tí ó wà á nítumọ̀ létí gbogbo wa nsọ́ àfáà.
Ìmọ̀nà.
Ìmọ̀nà, ìmánì, ìmánì. Wọ́n ní à ó ti mọ̀nà, eléyìí mọ̀ ti mọ̀nà kò sọnù ń tiẹ̀. Ìmánì lárúbáwá ló fi sí i lẹ́nu. Ìntẹ́ ẹlẹ́ẹ̀jẹ, ìntẹ́ ẹlẹ́ẹ̀jẹ lẹ́rún lẹ́ ń gbé mi lẹ́ fi ń sanra yìí nṣó.
Ṣẹ̀ríà.
Ó ní ẹ wò, ẹ dá sẹ̀ríà fọmọ yìí, ẹ dá sẹ̀ríà fún. Ṣé Yorùbá sẹ́yìn lẹni sẹ̀ríà? Ẹ dá sẹ̀ríà fún. Ṣé Yorùbá ní jẹ́ sẹ̀ríà? Ẹ sì lẹ́ẹ̀fẹ́ lárúbáwá, ẹlẹ́ẹ̀fẹ́ Kùránì gbọ́, ẹlẹ́ẹ̀fẹ́ àdìsí ànábì gbọ́, ẹlẹ́ẹ̀fẹ́ ànábì tó jẹ́ pé òun gẹ́gẹ́ ni pioneer tọ́lọ́run ọba fi yọ Yorùbá kúrò lóko kúákúá. Ẹlẹ́ẹ̀fẹ́ ọya tó mú mi wá.
Sàká.
Wọ́n ní tí nǹkan kan bá ṣèèyàn tí ọ̀wá mẹ́mi rẹ̀ lọ, Yorùbá wà ní ẹ pẹ̀lẹ́, sàká ara lọ́lọ́run ó pè, kò ní jẹ́ sàká ẹ̀mí. Ẹ wọ́rọ̀ mi wà fún sàká, zakat. Lárúbáwá ló ní o, Kùránì ló ní o, Kùránì ló ní o, ànábì ló ní o. Yorùbá gbẹ́gbẹ̀sí bá korò, ẹ̀kọ́ tegbòtegbò nṣó.
Fìtílà.
Fìtílà, Yorùbá ní ẹ fìtílà èyí máa rí náà rí di ara rẹ̀. Fàtílù, èdè lárúbáwá ní fìtílà, Yorùbá kọ́ ló ní. Ẹ tó wá lọ tún mú èdè lárúbáwá àwọn ẹ tó mú lọ di ẹbọ yín. Ẹ tan fìtílà olójú 16 sẹ́yìn lẹ́ni fìtílà. Ìntẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ lẹ́wà ń fa bẹ̀bẹ̀ fẹ́ yìí, fìtílà nṣó.
Àlàáfíà.
Yorùbá ní Ọlọ́run fún yín lálàáfíà, sẹ́yìn lẹ́ lálàáfíà, àlàáfíà. Yorùbá lọ́kọ́ ló ní, lárúbáwá ló ní. Ẹ mọ́rọ̀ míì wá rọ́pò àlàáfíà, ká mọ̀ pé ẹgbẹ̀sí lárúbáwá tẹ́ ẹ lókorò, ẹ kọ́ tegbòtegbò. Ẹlẹ́ẹ̀fẹ́ wọ́n ní ẹ jẹ́ ẹlẹ́ẹ̀gùn ni, wọ́n ní ọ̀dà ẹ sọ́nù ẹlẹ́rankù ń bẹ̀. Yorùbá abosíre nṣó.
Agbádá.
Agbádá, àbáù, lárúbáwá ló ní èdè agbádá, wàláhì lárúbáwá ló ní nṣó.
Dàńṣíkí.
Dànsíkí kìí ṣèdè Yorùbá. Tí a máa sọ pé dànsíkí mọ̀wọ̀, dànsíkí mọ̀wọ̀, wàláhì èdè Yorùbá kọ́, èdè lárúbáwá ni.
Bàbá.
Bàbá, lárúbáwá ló ní. Tí a bá ní bá a bá àtìfùlù, ọmọ yẹn ti ń pe bàbá. Bẹ́ẹ̀ náà ni má a má a má a má àtìfùlù, ọmọ yẹn ti ń pe màmá. Bàbá ìṣèdè Yorùbá, màmá ìṣèdè Yorùbá. Ẹ wá lọ méde lárúbáwá yẹn tó ń fà mí sí bàbá domi, ìyá màmá domi. Ẹ wá lẹ́ẹ̀fẹ́ bẹ́gbẹ̀ sí bá korò, tégbòtégbò ní ẹ̀kọ́ nṣó.
Áńkàlí.
Áńkàlí, ákílù wá ní ẹ tí ń sọ̀rọ̀ ẹjẹ́ filẹ̀ ẹ̀kọ́ láńkàlí, ákílù, làákàyè. Yorùbá kọ́ ló ní, lárúbáwá ló ní nṣó.
Rìbá.
Rìbá, Yorùbá ní ọ́ ó ti gba rìbá. Àbẹ̀tẹ́lẹ̀, àbẹ̀tẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ńgbà wo? Àbẹ̀tẹ́lẹ̀ kọ́, àbẹ̀sókè ni. Sábẹ̀tẹ́lẹ̀ gan kí ni túmẹ̀? Rìbá, rìbá, lárúbáwá ló ní rìbá. Yorùbá ẹ̀yin náà sì ń wò ó, ẹ̀ ń lò ó. Lẹ́gbẹ̀sí bá kóró ẹ̀kọ́ tégbòtégbò. Tẹ́ ẹ bá yọ gbogbo èdè lárúbáwá kúrò nínú èdè Yorùbá, èdè Yorùbá ò ní ìtumọ̀ mọ́ nsọ́ àfà.
Àlùbọ́sà.
Àlùbọ́sà, ṣé lárúbá Yorùbá ló ní àlìbásọlù? Àlìbásọlù tó wà ní Kùránì, lárúbáwá ló ní ẹkú òdì ìdò nso.
Súná.
Súnà wọn ní ṣẹṣẹ tí wọn bá pẹran súnà ẹ, wọ́n wá bá mi, wá bá mi jà. Tí wọn bá pẹran súnà ẹ, ṣé Yorùbá ló ní súnà? Súnà, súnà, wọn ní àti pẹran súnà rẹ. Ṣé pẹran súnà rẹ? Yorùbá kọ́ ló ní, lárúbáwá ló ní. Bẹ́gbẹ̀ sí lárúbáwá, bẹ́gbẹ̀ sí Kùránì bá korò, Yorùbá ẹ kọ́ tegbòtegbò nso.
Àdúà.
Àdúà, sẹ́yìn lẹ ní Yorùbá, sẹ́yìn lẹ ní. Ọ̀gẹ̀dẹ̀ lárúbáwá wo kòkó wáyè tán, ẹ ló digi burúkú. Ọlọ́run tí ó dọ̀rọ̀ rú, ó ní kó dùdú ọ̀ wá láti Mákà, ọ wá ní kọjá pé èdè Mákà náà ni ó wàá yọ Yorùbá kúrò lóko kúákúá. Ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán, sọ gidigidi burúkú. Kí la pè ní ìsìn? Àdúà. Ṣé Yorùbá lọ́la àdúà nsọ àfa àdúà nsọ.
Útúbà.
Útúbà, wọn ní sáwọn àfa ti ké útúbà, ṣé ti ké útúbà? Ẹ mọ́rọ̀ mi wà fún útúbà ká gbọ́ nsọ.
Àléébù.
Àléébù, Yorùbá ní sẹ́rí bọ́mọ ń ṣe dáa tó, àléébù ara rẹ̀ náà ni pé tó bá ń bínú kì í gbẹ́bẹ̀. Àléébù, ṣé Yorùbá ló ní àléébù? Àlàáébù, èdè Lárúbáwá ni àléébù. Wọn ní àléébù bàbá yìí náà ni láti fẹ́ bá ṣe. Ṣé Yorùbá lọ́la àléébù nsọ àfa dáadáa?
Wálíà.
Yorùbá ní ọ̀rọ̀ tí wàá dé gbangba wálíà. Ṣé Yorùbá ló ní wálíà? Wábíhà tí a máa ká ń sọ àbí adádúró báwọn?
Ẹja dúró báwọn ó pọ̀, ó ṣe kí ni?
Ó pọ̀.
Ẹ wá já wa lọ síbi ọ̀nà kejì tí wọ́n fi máa ṣe culture. Ọ̀nà kejì ní integration. Integration, kí ni mo pè é? Ẹ sọ dáadáa.
Integration.
Kí ni tàkọ́kọ́ tí mo sọ?
Acculturation.
Acculturation. Kí ni mo pè acculturation? Total elimination of the existing culture by the introduced culture. Ó làwọn èbó lò pẹ̀lú wa. Ọ̀nà kejì tí wọ́n fi máa treat culture, àṣà, ó ní by integration. Integration yìí, ó mì ní wípé kìí ṣe pé a gba gbogbo àṣà àwọn ẹni yìí, kìí ṣe pé a gbà kúrò lọ wọn. Ìkànnì ọ̀nà mẹ́ta ni wọ́n fi máa operate integration. Integration ní Lárúbáwá wá lò pẹ̀lú wálẹ̀ Yorùbá. Wọ́n lè integrate by kíni? Replacement. Wọ́n lè integrate by kíni? Syncretism, ìyẹn ni blending. Wọ́n lè integrate by alternative. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí ni integration fi máa work, ló fi máa operate. Wàláyé tí Islam wá lò pẹ̀lú wa ni integration by alternative. Káwò pé ọ ń tẹ̀ ń ṣe yìí kò mú, ẹ mú kúò, ẹ gba eléyìí, ẹ bá wọn wá alternative, ẹ bá wọn wá míì ọwà. Replacement òun ni káwò pé "Mm-mm, ẹ má lò léyìí mọ́, eléyìí ni ẹ máa lò sóyè." Syncretism òun ni blending, òun ni káwò pé ẹ wá, ẹ má pààrọ̀ ẹ̀ mọ́ wọn lọ, ẹ má ṣe, ṣùgbọ́n ẹ kó kalẹ̀ sáwọn àṣà wọn rèé. Àwọn wo lọ dá ń bẹ̀ tó bá làákàyè mu, tó bá ìwọ ọmọlúàbí mu, tó bá àṣà tá à ń gbé bọ̀ mu? Ìyẹn ni syncretism. Syncretism, ìyẹn ni blending. Blending yẹn òun ni kéwú wá lò fún wa nílẹ̀ Yorùbá, ló fi ṣe dáadáa fún wa. Ẹ wá lọ wò gbogbo àṣà tí àṣà Islam wá gbàdánù lọ wa, àṣà orí burúkú tí ọ̀dà ni. Yín wàá ka díẹ̀ nínú àwọn àṣà tí Islam wá gbà kúrò lọ wa, káwa náà wá gbé sí làákàyè àti ká gbé sí ìwà ọmọlúàbí, bóyá bá làákàyè mu. Ọyá, má bá ń ka àwọn àṣà tí Islam wá gbà kúrò lọ wa tó wà ní àṣà wa tí Islam wá gbà kúrò. Sọ̀rọ̀ sókè, àfáà mi.
Human sacrifice to gods and ancestors.
Human sacrifice to gods and ancestors. Ká máa pààyàn fóòsà. Àṣà Yorùbá ni tí ò sí Yorùbá tó lè jiyàn. Orò, wá ní orò ó gbé, bómi bá fojú korò, orò ó gbé. Wá ní iyì lọ́ba forí bí bẹ́ẹ̀ ṣe ọbẹ̀ èmújẹ, iyì lọ́ba forí bí bẹ́ẹ̀ ṣe ọbẹ̀ èmújẹ. Human sacrifice, ká máa pààyàn bọ́ odò, ká pé ẹ odò yìí ẹ láfẹ̀yàn bọ́ arúgbá odò, ká wá sọ èèyàn sínú odò, ká sọ odidi ọmọ èèyàn sínú odò. Wọ́n máa wí pé ẹ tá bá fẹ́ kílùú yóò túbà, kílùú yóò túṣẹ, àfi ká fi ààrẹ mọ ọba, ọba ọwà wà nù ìbànújẹ́. Tàbí kí wọ́n pé tá bá fẹ́ kílùú yóò túbà kó lè túṣẹ, ẹ wá àlejò tó bá wọ̀lú wá, àlejò tó bá wọ̀lú wá, ẹ mú ẹ wàá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ní olùwọ̀. Olùwọ̀, àlejò ẹni ẹlẹ́ni, bóyá ń wá ní tí ó jẹ tí ó mú káàkiri, ọfẹ́ bí faralẹ̀ ló fi ń rìn káàkiri pé kóun tiẹ̀ lọ wá ọ̀nà àtìlà, yóò wá lọ bọ́ sí déédéé pé wọ́n ń ṣèṣéde, wọ́n ń ṣe orò nínú ìlú. Wọ́n wàá mú ọ̀gbọ́nrùn ọ̀gbọ́nrùn olùwọ̀, wọ́n wàá mú nǹkan ẹbọ, nǹkan ètùtù èèyàn. Asálẹ̀ Yorùbá nínà ó. Ìsìláàmù dé, ó ní rárá, ọjọ́ ẹ má fẹ́ èèyàn rúbọ mọ́. Nṣó àfà. Slavery, ká mú yàn lẹ́rú, ká mú yàn lẹ́rú. Nṣó. Ìsìláàmù dé, Ìsìláàmù mú àyà wá pé ẹ máa túkùn lọ́rùn ẹrú, ẹ máa túkùn lọ́rùn ẹrú, ẹ máa sọ àwọn ẹrú dọmọ. Nṣó àfà.
Twin killing.
Twin killing, pípa àwọn ìbejì. Wọ́n ní abnormal child ni wọ́n, abnormal children. Yorùbá ìfẹ́ rí ìbejì. Yorùbá ń pa ìbejì tẹ́lẹ̀ ni. Ẹni tó bá dàrú mọ́ lójú, kó lọ Google ẹ̀ wípé killing twin in Yorùbá culture, when and when it was abolished. Ẹ lọ Google ẹ̀ bẹ́ẹ̀, wọ́n gbé wá fún yín ni. N dá ìfimọ̀ pé òótọ́ ni pé nígbà tí Islam tó dé, tó òfin èbó náà dé, tó ní wọ́n má pa ìbejì mọ́, Mary Slessor Òun ló wá láti kí àwọn èèbó tó ní wọ́n má pa ìbejì mọ́. Islam ó ní wọ́n má pa ìbejì mọ́. Ẹ wo ẹ̀sìn tí Yorùbá tó ready láti fàwọn ìyá ìbejì ṣe, wọ́n ní wọ́n lọ máa jójó yà. Ẹ wo àwọn ìbejì tẹ́ bí sínú Islam bẹ́ẹ̀ ṣe soríire lọ́nú ayé, táwọn ìyá wọn ò tepo, tí wọn ò jójó orí ibú kankan kí kéèyàn ṣé ẹ̀sìn ló yẹ kó jẹ́ torí pé èèyàn bíbejì. Ẹ wà kó ẹni ẹlẹ́ni nítorí pé Islam ní kẹ́ ẹ mọ́ pa wọ́n mọ́. Ẹ wá wò pé ẹ̀yin ìyá ìbejì, Islam tó ní á mọ́ pa yín mọ́, ìyá tó fi èbó tó ní á mọ́ pa yín mọ́ yìí, á bá yín wá dààmú. Ẹ wà ní èkuru ìgbé epo, ẹni tí ò tepo rí, ẹ wà sọ délé epo tipátipá, wọ́n á gbé ìbejì sẹ́yìn. Ẹ̀dùn ló ní ń jó, ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ wo kìbú tẹ́ǹkì ìbejì ilẹ̀ Yorùbá, wíníwíní lójú orogún, èjìwọ̀wọ̀ lójú yẹ, ọ̀bẹ kìsì sọ́mọ rẹ ní bẹ́ ọ̀bẹ kìsì, bí wọ́n sì máa sọ pé ọ̀nbẹ ọ̀yà ni ọ́. So ọ̀rọ̀ Yorùbá máa takora wọn. Islam wá dé, ọba kó gbogbo tó yẹ pé kọba láàkáyè náà mu nínú àṣà wa, ọwọ́ amukú twin killing mímọ pàbejì ìṣó.
Trial by ordeal.
Trial by ordeal, one of the sanctioning ways in Yoruba culture. Trial by ordeal. Ká léèyàn ṣẹ̀, ká wá lọ mú ọ̀nà àbáwí tó jẹ́ wípé ó wà brutal, kò dá rárá. Bí irú ọ̀nà wo? Wàláì, wọ́n máa sọ wípé Yorùbá lè mọ̀ọ́mọ̀ ọmọ yìí sọ́mọ àlè ní àbámọ́ ọkọ ẹ lọ jù odò, tódò bá dá padà kìí sọ ọmọ àlè, tódò bá gbé lọ kìí sọ ọmọ ọkọ. Ẹ̀yin náà wò gan. Islam ló ní kí ni gbogbo wọ́nranwọ̀nran yìí? Trial by ordeal. Yorùbá lè sọ wípé àwọn fẹ́ fìyà jẹ ìyàwó méjì, orogún méjì tí ń jà, wọ́n wà ní kó gbé odó lẹ̀, wọ́n wà dami sínú odó, wọ́n wà ní káwọn méjì ọmọ gùn, wọ́n wà ní omi wọn gbọ́dọ̀ ta dànù, wọ́n wà kó ẹgba fún àwọn géńdé Ọlọ́run, wọ́n wà ní wọ́n máa nà wọ́n tómi bá ti ta dànù. Èèyàn ṣe é gún omi inú odó tódò ò ní ta dànù, tómi ò ní ta dànù. Islam ló wá ní rárá, quarreling is inevitable, àìgbé ká mẹ́jà. Islam ló wá bá wá sensible way of resolving dispute, ọ̀nà tá a lè gbà yanjú ọ̀rọ̀ tí ò ní jẹ́ pé àkọ́kọ́ náà ẹni tó gbódó lọ tí ń gún òfìfo odó omi nínú odó, tẹ wá tún ní káwọn géńdé Ọlọ́run ó kó igi lọ́wọ́, wọ́n máa nà wọ́n. Iṣẹ́ àfà àwọn àṣà burúkú tí Islam wá parẹ́, ètò òfin òyìnbó parẹ́ ń bẹ́ẹ̀ o, àwọn ìṣàbòsí o. Èyí tí Islam àtòfin òyìnbó tẹ́jọ parẹ́ ọwà, tí Islam ni mò ń tírìtì ní o. Nsọ́ àfà.
Widowhood, punitive act without crime.
Punitive way. Ẹ̀yin náà wò widowhood punitive way. Ẹ wò kọ́kọ́ èèyàn ò kú, kéèyàn ó dopó. Ẹ wo ìyà, ẹ wo ìjìyà tí Yorùbá tún lọ gbé ka opó Yorùbá lórí. Àkọ́kọ́, wọn ní tó bá ti jópó, aṣọ ẹyọ kan ló gbọ́dọ̀ máa wọ̀ tí è jáde ilé opó. Ení ẹlẹ́ẹ̀kejì, wọn ní kò gbọ́dọ̀ róògì opó, àtún máa pẹ́ kí yóò máa pẹ́ girikiri. Islam ní rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọn ní kò gbọ́dọ̀ sórí ibùsùn, ilẹ̀ ńlẹ̀ ló kó sùn tí è jáde nínú àṣà Yorùbá. Islam ní rárá, ìyà kan ló jẹ́ pẹ̀lú kọ́kọ́ ẹ̀ kú, ewu á tún ní àfìyàkúnyà fún yàn lórí pé àṣà eléyìí ọ̀bá láàkáyè mu, kò sì bẹ́sìn mu. Islam wá yí padà. Bí wọ́n bá fẹ́ súpó, ẹ̀wọ̀ pó ṣúṣú, wọ́n wá sí fìlà àwọn àbúrò ọkọ lẹ̀, wọ́n wà ní forcefully opó gbọ́dọ̀ mú kan, yóò mú fìlà kan mú ló mú, kọ̀ wá ní sanwó orí rẹ̀, yóò tún máa bá ṣàṣepọ̀, yóò tún máa bímọ fún. Ìwàkiwà nínú àṣà Yorùbá, ọmọ ń súpó bàbá rẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ fọ́n sórí social media yẹn, ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe. Ní tí mo fi lẹ́ẹ̀ mọ̀ ń tẹ̀ ń ṣe òní wípé ẹ̀yin ń sọ pé ànẹ́bì fi ọbẹ̀ eke, ànẹ́bì ṣe kíní kan tá a dẹ̀ ti yanjú ẹ̀ fún yín torí pé ẹ̀kàn fẹ́ gbọ́. Ọ̀dà àṣà Yorùbá tẹ̀yìn lẹ́yìn ń gbé lárugẹ ń ó ní kọ́ ọmọ ọmọ súpò bàbá rẹ̀. Àìmọye òkú ló kú tọ́jọ́ wípé ọmọ ọkùnrin rẹ̀ tó ti dàgbà ló fẹ́ ìyàwó rẹ̀, tíyàwó tó bímọ fún rẹpẹtẹ. Èmi mà tó ṣẹlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá yìí. Islam ló wá dé lóní rárá, bọ́kọ bá kú, ẹ má tún fìyà jẹ opó, ẹ jẹ́ ọmọ change aṣọ, ẹ má sì jọ sùn lẹ́lẹ̀. Ẹni tí ò sùn lẹ́lẹ̀ láti bí 40 ọdún, tọkọ rẹ̀ wá kú, tẹ́ wá ní kíyàwó jẹ́ kó máa sùn lẹ́lẹ̀. Islam ní rárá, wọ́n gbọ́dọ̀ róògì. Islam ló lè róògì.
Ó gbọ́dọ̀ fẹ́ ìkẹ́nu àwọn àbúrò ọkọ ní adìẹ èkú kádẹyìn ẹnu. Islam ní rárá, tó bá wù ú láti remain inú family un, ẹni tó bá fẹ́ fẹ́ yóò tún ṣẹ̀ṣẹ̀ propose. Ẹ wo bí Islam ṣe ń dá oríire padà fún obìnrin pé nǹkan sẹ́ni ìyà ó ti yé. Tí ọkọ bá kú, wọ́n wà ní kí opó kó lọ pàdé ọkọ rẹ̀ níjọ́ bá fẹ́ jáde opó. Yóò bá wá kí òjòrò bọ̀, wọ́n wà ní ọlọ lọ́sàn-án, òru wọ́n wà ní ọlọ pàdé ọkọ rẹ̀. Ìkẹ́nu àwọn ará ìlú, ìkẹ́nu àwọn ará ilé yóò ti á lọ dúró bẹ̀, yóò wọṣọ funfun. Nígbà yẹn pé imagination máa pààyàn, ìyá obìnrin náà wà ní àmọ́rọ́kọ mi, Àkànní ìkọ́, Àkànmú ìkọ́, mo rí lórí mi ń wú jẹ̀yìn. Wọ́n ti sọ pé ó fẹ́ lọ pàdé òkú. Ẹ wá wo Yorùbá bí táwọn náà ti tún àṣírí ara wọn. Wọ́n ní bẹ́ẹ̀ bá pòkú ní pópó, alààyè ní ìdáhùn. Ẹ̀yin náà wo ọ̀kẹ́ Yorùbá, Yorùbá tẹ́sẹ̀ lè pòkú pópó kálàyè ọ̀dáhùn, alààyè àtòkú ṣẹ́jọra wọn. Wọ́n sì ní kí opó kọ́ lọ pe ọkọ rẹ̀ ní pópó. Ńgbà opó náà sì gọ̀ pé baálé ó ní ẹ̀, ẹ̀yin lè rí bí bá pòkú pópó, alààyè ni máa dáhùn. Òkú ọkọ òun lòún lọ pè, alààyè lọ dáhùn. Islam lọ wá wá pé ẹ má jọpọ̀, ẹ má dọ̀tí ọpọlọ àwọn èèyàn. Ẹ̀yin náà lẹ ti sọ pé bí wọ́n bá pòkú pópó, alààyè ní dáhùn. Ẹ tún ṣe wá lè ní kó lọ pe ọkọ rẹ̀ nsọ àfà.
Child marriage.
Child marriage. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wá ń sọ̀rọ̀ yìí pé ànábì fẹ́ ọmọ lọ́mọ kékeré, tẹ́ ẹ bá lọ 7th century, ọmọ ọdún 9 lobìnrin máa lọ lé ọkọ ní Arabian Peninsula. Ọmọkùnrin máa fẹ́yàwó ní 12 sí 14 sí 15. So pànábì fẹ́ Aisha ní ọmọ ọdún 6 àbí 7, ó wá wọlé tọ̀ lọ́mọ ọdún 9. Ó yẹ kí làákàyè ó lè sọ fún yín pé áá, ànábì yìí sallallahu alayhi wa sallam kìí so ń ṣekúṣe. Ó fẹ́ lọ́dún 7, ó wá wò lójú láì fọwọ́ kàn, táyì náà sì ń sọ tó fi wá dé déédéé iye ọdún tí Google ọ sọ fún yín pé ní sẹ́ńtúrì yẹn o, déédéé táìmù tọmọbìnrin máa lọ ilé ọkọ ní Arabian Peninsula o, ọdún 9 ni o. Ọdún 9 lànàbì tó wá bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ Aisha. Ẹ gbọ́sẹ́, nínú àṣà Yorùbá, child marriage ó wà ń bẹ̀ o, ọmọ kékeré ó lọ ilé ọkọ. Islam wá dé, ó change gbogbo àṣà yẹn. Ẹ gbọ́sẹ́ nso.
Forceful marriage.
Forceful marriage nílẹ̀ Yorùbá, ṣé ẹ gbàgbé pé nínú àṣà wa nìyàwó àṣàǹtẹ̀? Ọlọ́run mú Yorùbá, ẹ̀ mọ̀ Yorùbá ju àwa yìí lọ. Ìyàwó àṣàǹtẹ̀, sẹ́yìn mọ́ ìyàwó àṣàǹtẹ̀? Ìyàwó àṣàǹtẹ̀ ni pé kò tẹ́ ọmọ obìnrin lọ́rùn pé òun fẹ́ lọ fẹ́ ẹni yìí, bẹ́ẹ̀ ni wọ́n fi hàn ọmọbìnrin ní kò tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́. Tó bá wá jẹ́ wípé ọkùnrin wa ń kóṣù wá, ń raṣọ wá fáwọn bàbá rẹ̀ àtìyá rẹ̀, wọ́n wàá yọ̀ǹda rẹ̀ pé àrùn ọmọ ń sẹ́ńjọ́ kan báyìí lọ́wọ́ àwọn gìrìpá ọkùnrin ní agboolé yín, wọ́n wá jí gbé, wọ́n wàá jí ọmọ ọlọ́mọ gbé, wọ́n wà ní wọ́n gbé níyàwó àsàǹtẹ̀. Nínú àṣà Yorùbá, Yorùbá ẹ̀ẹ́dẹ̀ ní tìjú, ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ sórí social media láyé ní 21st century tí ò sí nǹkan kan téèyàn lè fi parọ́ mọ́ tí Google ò ní gbé wá. Àà, Yorùbá òfinràn níyín, ọ̀kọ̀jà níyín, ẹ wà lórí ìgbẹ́, ẹ̀ ń lọ só. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ ms bàbá òun àti wọ àràbà yẹn àti wọ olówó Èkó yẹn, ẹ sì ń bá Yorùbá lójú jẹ́. Ẹ̀yin Yorùbá náà sì ń wòran àwọn tí ẹni wọ́n lọ sojú yín pé wọ́n gba Yorùbá lẹ̀, wọn ò kórodò, wọn ò sì bóró, wọ́n lẹ̀ mọ́lẹ̀. Àwọn tẹ́ ẹ ní wọ́n gba Yorùbá lẹ̀ yìí, ọyẹ́dẹ́ wọn ò funfun, ìrísẹ̀ wọn ò jọ lọ. Àwọn tẹ́ ń sọ pé wọ́n gba Yorùbá lẹ̀ yìí, wọ́n ń bẹ lẹ́yà wọn ò yá, wọ́n ń bẹ láfẹ̀ wọn ò lè fe, wọ́n ń bẹ ní fanáfanṣu, wọ́n faná, wọ́n gbàgbé iṣu kalẹ̀. Àwọn tẹ́ ń sọ pé wọ́n gba Yorùbá kalẹ̀ yìí, àti Yorùbá Nation ni o, àti Yorùbá culture ni o, àwọn tẹ́ ń sọ pé wọ́n gba Yorùbá kalẹ̀ yìí, àánú Yorùbá mọ̀ ṣe mí o, wípé ẹ sì wá ń lọ fi ọ̀rọ̀ sẹ́nu àwọn akótọ́bánu. Àwọn tí Yorùbá tí ń sọ gangan tí wọ́n dán òye débi pa sọ yìí pé èdè mi ò yé wọn.
Ẹ sì ń wá ń lọ fi ṣẹ́ Yorùbá tí ìyà ò jẹ, ẹ sì wá ń sọ pé ìyà ń jẹ Yorùbá. Ẹ wá wo àwọn tí ó gba Yorùbá, àṣà Yorùbá lẹ̀, wọ́n wá dá àwọn tí ń tarún kókó. Ṣé mímọ́ ṣe dreadlock ṣé ń bẹ́nu àṣà Yorùbá torí Ọlọ́run? Ìbejì yín tó wá fẹ́ dáṣọ fún yàn, wọ́n wá wà kísà. Ẹ sì ń pera yín lọ́mọ ẹlẹ́ran, eegun lẹ̀sìn kò wájú. Ètò wa ṣe kèúkèú, eegun tí ò ṣe é fọ́ ni. Ẹ gbọ́. Àwọn nǹkan wọ̀nyí, ìyàwó àṣàǹtẹ̀, Islam ò fọwọ́ sí náà, Islam wá parẹ́ bó o lẹ́sẹ̀ ṣe bẹ́ẹ̀. Yorùbá máa ń ṣe bẹ́ẹ̀ náà. Wọ́n gbé ìyàwó àṣàǹtẹ̀ lójú àwa yìí, kìí ṣe mẹ́wàá mọ́. Bí ẹ ṣe máa ṣe ni mo sọ fún yín. Bàbá ìyàwó yóò ti mọ̀, ìyá ìyàwó yóò ti mọ̀ pé wọ́n ń jí ọmọ òun gbé lọ lónìí lásàǹtẹ̀. Ọkọ ìyàwó ti mọ̀, wọ́n ti mọ̀ lálẹ́ lé ọkọ ìyàwó náà. Wọ́n wà lọ́wọ́ àwọn géńdé Ọlọ́run láti nkí ọkọ. Àwọn bàbá rẹ̀ nílẹ̀ Yorùbá náà wọ́n wà rán ọmọ wọn jáde. Ẹ kíní kan, ó bá mi, bá lọ bá ara kíní kan wá, kò ní wọṣọ gidi, aṣọ bú lọmọ wọn máa wọ̀ lọlé ọkọ. Yaba gbẹ níyàwó àsàǹtẹ̀, àṣà Yorùbá nìyà ó. Sọ yẹ kí wọ́n àṣà orí burúkú báyẹn, sọ yẹ ọ́sẹ́kù dì sí, nṣọ́ àfà. Tẹ́ ẹ bá wá rí gbogbo àwọn nǹkan yìí, Islam wá ní kíni, gbogbo eléyìí ọ̀dà, ẹ dákun sọ́dà, sọ́dà sẹ́, ó dáa. Islam wá ní rárá, wá ń sọ níbi àwọn àṣà tí Islam bá lọ́wọ́ Yorùbá, tí Islam wá bá wa lo integration, tó wá bá wa mú àṣà yẹn pé eléyìí dáa, eléyìí dáa, tẹ́gbọ̀n pé Islam èsẹ̀sìn àbòsí, mọ́ bá ń ka àwọn àṣà tí Islam bá ń lẹ̀ Yorùbá, tí Islam ò change ẹ̀ mọ́ ń bọ̀, ìkànnù rẹ̀ ni wọ́n sọ wá. Táwọn bí bá ń bẹ láyé, sallallahu alaihi wasallam, wọ́n bá fẹ́ wálẹ̀ Yorùbá lónìí, nínú tá a fi ṣe ẹ̀yẹ fún ni pé àárẹ̀rú aṣọ yìí, òfì, aṣọ ẹ̀tù àti fìlà abetí ajá wà láàánú bí òní sọ pé ká má wọ̀ fóun, torí pé nínú àṣà tó jẹ́ wípé kò tako ẹ̀sìn. So tẹ́yìn náà bá wá lọ wo gbogbo àṣà tí ẹ̀sìn tako, làákàyè náà tako, ìwọ ọmọlúàbí náà tako náà ó. Ṣé ìyàwó àṣàǹtẹ̀ ẹ̀sìn tako ká jí ọmọ ọlọ́mọ gbé in the name of afẹ́kọ́ lọ dìyàwó nbì kan, forceful marriage, ìyàwó àṣàǹtẹ̀ ẹ̀sìn wa tako, ẹ dákun, ṣé làákàyè náà tako? Abdullahi ò sọ̀rọ̀, làákàyè tako, ṣé wọ́n ọmọlúàbí ò tako? Kọ́mọ ọlọ́mọ lọ bára rẹ̀ níbi pé òun ni òun ti dìyàwó. Ìyìn tí lọ bẹ́yìn Yorùbá ṣe máa ṣaàgùn tẹ́ẹ̀ fi máa sọ ẹni tí ó fẹ́ díyàwó díyàwó mi tí lọ bẹ́ wọn. Ọ̀nà míì túnú magic tó gba ọ̀nà mẹ́ta wá. Sympathetic ó wà ní magic, òun náà ni wọ́n ń pè ní imitative. Magic ẹlẹ́ẹ̀kejì òun ni wọ́n ń pè ní kíni? Contagious. Magic ẹlẹ́ẹ̀kẹta òun ni wọ́n ń pè ní repetitive. Ìyìnbá yín lọ bẹ̀rù lónìí, gbogbo magic mẹ́tẹ̀ẹ̀ta Yorùbá yìí náà lẹ́nìí. Ntí ọ̀dà ara tí Islam wá parẹ́ nìyẹn. Sympathetic tá a mọ̀ sí imitative magic ó wà, repetitive magic ó wà, contagious magic ó wà. Mẹ́tẹ̀ẹ̀ta yìí Yorùbá náà ló ní. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ̀sìn tako, làákàyè tako, ìwọ ọmọlúàbí tako. Ìkànnù àṣà wa tí Islam ò tako òun rèé o, Mọ́lá Ibrahim. Aṣọ òfì ni mo wọ̀ yìí o, tí a máa ń pẹ́ aṣọ òfì òní tẹ́ nílùú Ìsẹ́yìn. Islam ò tako o. Fìlà abetí ajá ni mo dé yìí o. Ìmúra wa tí ó bá ti jẹ́ ìmúra tó tako làákàyè náà, Islam ò tako. Àwọn ìmúra tí Islam tako ó ní ìmúra ìhòòhò fóbìnrin. Tẹ́ ẹ bá sì lọ wo àṣà alẹ́ Yorùbá fóbìnrin, aṣọ wọn kìí ṣaṣọ òhòhò. Kódà bùbá táwọn ẹ̀yà wa máa ń wọ̀ ńlẹ̀ Yorùbá ń jọ mú bẹ̀ ni wọ́n ń pè é. Kí ni mo ní wọ́n ń pè é? Mú bẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé apá bùbá wọn yóò bò wọ́n lọ́wọ́ débi pé tí wọ́n bá ń jẹun, apá aṣọ máa wọnú ọbẹ̀ wọn. Islam ò tako. Yorùbá wa, ayé ọmọ Yorùbá tí wàá rìn òhò ń sìn nínú àṣà òyìnbó tí ẹ gbé wá fún yín tó gba àṣà gidi lọ́wọ́ yín tó fún yín láṣà yẹn, ìmúra wà ń bẹ̀, kóbìnrin ó kó báyìí àtà. Islam wá dé ó ní rárá, àmọ́ Yorùbá mọ àṣà kan nípa ìmúra, òun náà ni kóbìnrin ó bo gbogbo ara rẹ̀, ó yẹ pé ọkọ rẹ̀ nìkan ni ó máa rí òhò rẹ̀. Islam wá ní ọ̀dà àbáwọn. Ìkànnù àṣà Yorùbá tí Islam ọ̀parẹ́ ó ní o. Ìlà abetí ajá mo dé yìí o, ìlà akílọ́mọ mi dé yìí, ìlà akílódé yìí, gọ̀bì Ọ̀tẹ̀ gọ̀bì nṣó. Mo tún ní fìlà onídẹ o, fìlà asíndẹ mo ní o, nṣó àfà.
Polygamy.
Nínú àṣà tí Yorùbá ní, tí Islam dé, tí Islam ní yes, eléyìí dáa, òun ni ká níyàwó jẹyọ kan lọ, torí pé Islam bá làákàyè mu. Wàláhì, Ọlọ́run ọ̀dá ọkùnrin ní ẹni tí máa bá obìnrin ẹyọ kan ṣàṣepọ̀. Torí ẹ̀ lọkùnrin ò fi ní period time. Ọkùnrin ẹ ṣe nǹkan oṣù, ọkùnrin ẹ ṣe nǹkan oṣù, ọkùnrin èbí mọ táwà sọ wípé oyin lè súnmọ́ obìnrin, ẹ̀jẹ̀ bímọ ń bẹ lára mi. Gbogbo ohun tó lè fún obìnrin ní ọlùdé nípa ìbálòpọ̀, kọ́dà bó kódùn ìbálòpọ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sí fọ́kùnrin. Obìnrin ó máa ṣe menstruation. Tí èyí bá ṣe alábàṣà obìnrin ni ó máa ṣe nǹkan oṣù lọ́wọ́, ni ó wà tún gbà kí wọ́n gorí òun. Tí èyí bá ṣe alábàṣà ọkùnrin ni ìyàwó rẹ̀ ó máa ṣe nǹkan oṣù lọ́wọ́, ni ó wà gorí ìyàwó ẹ̀. Islam wá dé, ó ní alábàṣà ni ọtọ́ ọbájọ́kùnrin tí ń gorí ìyàwó rẹ̀ pẹ̀lú nǹkan oṣù, ẹ má ṣe. Àṣà Yorùbá náà kò gbà ká ṣe, làákàyè náà kò gbà ká ṣe, ìwọ ọmọlúàbí náà kò gbà ká ṣe. Mo rò pé ó ti yé. Islam wá dé, ọba Yorùbá lórí àṣà fífẹ́yàwó ju ẹyọ kan lọ. Ní Yorùbá tó jẹ́ wípé iṣẹ́ wa gẹ́gẹ́, iṣẹ́ àwọn babalá wa, hunting and gathering ni. Kí ni mo pè é?
Hunting and gathering.
Hunting and gathering, iṣẹ́ ọdẹ ṣíṣe àti oko ríro. Ẹ dákun, ṣé àgbẹ̀, ṣé ìyàwó kan tó àgbẹ̀? Ẹ tọ̀ nílẹ̀ Yorùbá, èbòdé ó ní wọ́n bá àjàgbẹ́ jù bẹ́ẹ̀ lọ, ìyàwó kan lọ gbọ́dọ̀ fẹ́. Ah ah ah, Islam dé, ó ní rárá, àṣà yẹn dà, ọkàn bá wa regulate ẹ̀ wípé báyìí lẹ́wàá máa ṣe, báyìí lẹ́wàá máa ṣe. Ọ̀yà ǹso.
Widowhood.
Nínú in tí Islam bá nínú àṣà Yorùbá tí Islam ọ̀ka ń sú ẹ̀, ṣùgbọ́n tó bá wa tún ṣe, ó ní opó ṣíṣe. Ya ó dáa kóbìnrin ó dárò ọkọ rẹ̀, ká tiẹ̀ fi mọ̀ bóyá oyún ọkọ tó kú ń bẹ́nu àbí òsì, ká tiẹ̀ fi mọ̀ pé ó feel concerned pé ẹlẹ́mìí táwọn jọ ń sùn, táwọn jọ ń jẹ, táwọn jọ ń mu ló kù yìí. Islam ní yes, ó yẹ kóbìnrin ó sopó, ṣùgbọ́n Islam kò parẹ́, ó wá bá wa tún ṣe pé àmọ́ ìyà tẹ́ ń fi ń jẹ wọ́n yìí ọ̀dà. Ìyà ni pé ọkọ rẹ̀ kú tẹ́lẹ̀, ẹ má tún fìyà kún yà fún mọ́ so.
Respect for elders.
Nínú àṣà tí Islam bá lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá tí Islam ò parẹ́ ṣùgbọ́n tó bá wa tún ṣe, òun ni pípọ́n àgbàlé. Yorùbá wa gbà pé Yorùbá wà fẹ́ takò mí bẹ́ẹ̀ pé ebe yẹn alùsùn náà ẹni ká má máa dọ̀bálẹ̀ báwọn bàbá wa, ká má máa kúnlẹ̀. Wàláì bẹ́ẹ̀ ni. Tọ́ba níbo la ti yọ Yorùbá, èyí náà lẹ sọ wípé ìdọ̀bálẹ̀ ìṣe wa, ìdọ̀bálẹ̀ kìí ṣe kíni, torí pé àbòsí ń bẹ ń bi kéèyàn máa dọ̀bálẹ̀, kọ́ wá jẹ́ pé nǹkan mí ń bẹ nú ẹ̀. Islam wa ní rárá, ẹ pàgbàlé, ṣùgbọ́n kìí ṣe lọ́nà ìdọ̀bálẹ̀ tóun tún lè mú nǹkan míì sínú lọ́wọ́. Yorùbá náà wàá máa sọ wípé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lóṣò. Sẹ́yìn náà da sọ́yẹ kábòsí wọn máa lọ. Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú rẹ̀ lóṣò. Yorùbá náà lọ sọ bẹ́ẹ̀ o. Yorùbá náà ló tún ní ìdọ̀bálẹ̀ ṣe wà níta là ń wá. Yorùbá tó wá lọ gbé orí burúkú kan sídìí ìdọ̀bálẹ̀. Ẹ̀sìn wa wò pé ẹ má bá yàrá yín jẹ́. Yorùbá ò ní fi nǹkan ara lọ dọ̀bálẹ̀ fún wọn, à ní ọsán bàǹtẹ́ wọn lọ dọ̀bálẹ̀ gbalaja fún wọn, wà lẹ́ni ń kú. Gbogbo yẹn ní Islam wa ní ẹ máa pọ́n àgbàlé, ṣùgbọ́n kìí ṣe tó ní dọ̀bálẹ̀, torí pé ìdọ̀bálẹ̀ àbòsí ń bẹ ń bẹ, ìṣèkà fúnra yín tó ń bẹ ń bẹ. Àbòsí tí ń bẹ ń bẹ ni pé ìdọ̀bálẹ̀ ìṣe wà ntàjẹ̀là ń wá. Ìkànnì àbòsí tuntun bẹ ń bẹ ni pé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lóṣò. Ìka burúkú tó wà ń bẹ ni pé ẹ filẹ̀, ó ti lọ ṣe bàǹtẹ́ kan àbí òǹdè kan, yóò fi dọ̀bálẹ̀ fún. Tó bá ti fi dọ̀bálẹ̀ fún, aburú ó sì ẹni tọ̀. Ìyẹn tó ti ń lọ ọ́nú contagious nínú magic, but mi fẹ́ lọ magic lónìí. Nínú àwọn ọ̀nà tí Islam gbàgbà Yorùbá kalẹ̀ nso.
Hospitality.
Hospitality, nínú àṣà tí Islam bá lọ́wọ́ Yorùbá tí Islam ní áá Yorùbá ẹ káre, ó ní hospitality, ká mọ àlejò gbà, ká mọ pọ́n àlejò lé. Islam wa bá tún ṣe pé má wàá pọ́n àlejò lé pẹ̀lú tí ó padà bá lé tiẹ̀ náà jẹ́, torí pé Yorùbá wọ́n pọ́n àlejò lé débi pé wọ́n ní ojú àlejò là á ti jẹ gbèsè, ẹ̀yìn rẹ̀ là á ti san. Bàbá aláìsàn tá a bá rí san kọ́, Islam ní ń ẹ lọ bí òwe yín tó sọ pé ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n. Islam wá gbé ìsàlejò tó bá lọ́wọ́ Yorùbá, àmọ́ tí Yorùbá fi ìkọjá àyè sí pé ojú àlejò là á ti jẹ gbèsè, ẹ̀yìn rẹ̀ là á ti san. Islam wá bá gbé lọ bí pé ẹ gba òwe eléyìí pé Ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n. Islam bá gbé lọ bí òwe pé bọ́wọ́ eku ṣe mọ lẹ́kú fi bọ́jú. Islam bá gbé lọ bí òwe pé bí nǹkan ẹni bá ṣe mọ làá fi hàn ìyàwó ẹni mọ. Sáwọn pé Islam sọ fún wa pé ẹ má kọjá àyè nìyẹn, ṣùgbọ́n kò eradicate, kò eliminate, kò cancel, kò disregard hospitality nso.
Community solidarity.
Community solidarity. Nínú àṣà tí Yorùbá ní láyé, òun ní pàwọn bàbá wa ń jọ̀hún, wọ́n máa bára wọn ṣe. Ẹ̀gbọ́n ọmọ tọ́ ọmọ àbúrò, àbúrò ọmọ tọ́ ọmọ ẹ̀gbọ́n. Ẹnìkan oṣó lè lówó nú ẹbí, gbogbo wọn ó dẹ̀ gbádùn àdúgbò, òun nìkan lè fanáwọ àdúgbò. Islam ní ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ. Òfin òyìnbó ló dé lónìí, hùn bẹ́ẹ̀ bá ti kọ́ lé yín, ẹ kọ́ fẹ́ǹsì, ẹ fi ajá sẹ́nu ọ̀nà. Islam ọba àṣà tó dáa, hospitality lọ́dọ̀ Yorùbá, community solidarity ọba lọ́dọ̀ Yorùbá. Islam wa ń túláàsì wa pé àwọn tí wọ́n bá jẹ́ aládùúgbò wa, tí wọ́n bá jẹ́ mùsùlùmí ẹgbẹ́ wa, wọ́n ní ìwọ̀ méjì, ìwọ̀ aládùúgbò àti ìwọ̀ mùsùlùmí. Ẹni tó bá jẹ́ aládùúgbò wa tí èé ṣe mùsùlùmí, ó ní túláàsì ìwọ̀ kan lọ́rùn wa, ìwọ̀ aládùúgbò. Islam dáa pọ̀ nsú àfà.
Circumcision.
Circumcision, ká dábẹ́, ìdábẹ́. Islam bá nínú àṣà Yorùbá, ṣùgbọ́n ó rí i pé Yorùbá, akọ ọmọ ni ẹ máa dá lábẹ́, ẹ má dá abo ọmọ lábẹ́. Ẹ wá wo ohun tí àlàáfíà ètò ìlera WHO padà gbé wá wípé mímáa dá obìnrin lábẹ́ ó ń ṣàbùrú fún wọn. Wọ́n wá ní ọkùnrin nìkan ni ẹ máa dá lábẹ́. Yorùbá máa dá ọkùnrin lábẹ́, wọ́n máa dá obìnrin lábẹ́. Kódà ọ̀nà tí Yorùbá máa gbé gbà, ọ̀nà tó máa ń múnira lọ ni àti máa ń mọ ìnira kó tó dábẹ́ fún wa. Èmi tẹ̀ ń wò yìí, nígbà wọn dábẹ́ fún mi, mo ti mọ̀ nira. Wọn kó àjọ àtòbí 10, àtọkùn àtòbí, wọn àdábẹ́ fún akálukú aláàmà kẹ̀dírìn gbogbogbò, láàmà kẹ̀dírìn. Wọ́n ní ayé ọ̀gbọ̀dọ̀ pálá, ayé ọ̀gbọ̀dọ̀ pálá bẹ́lá. Yóò bá ẹ̀yin nu Ọlọ́run. Islam wá dé, ẹ̀yin kan wá dé, Islam wá mú rọrùn wá, ẹ̀yin kan wá lẹ́ẹ̀fẹ́ rọrùn. Àṣẹ lóòótọ́ ni téèyàn bá jọmọ lẹ́lẹ̀, téèyàn bá gbé sórí bẹ́ẹ̀dì yóò jábọ́. Ilẹ̀ ẹlẹ̀ làṣà wa gbé wa sí. Àṣà Islam ló gbé wa sórí bẹ́ẹ̀dì. Circumcision, ká dábẹ́, Yorùbá kọjá ààyè níbi dídábẹ́. Wọ́n ń dá tọkùnrin, wọ́n ń dá tóbi. Islam ní ẹ fi tóbi lẹ̀, ẹ má dá tọkùnrin nìkan ni ẹ má dá nsú àfà.
Marriage ceremonies.
Marriage ceremonies, ká ṣayẹyẹ ìgbéyàwó. Gbogbo nǹkan ní Islam ní ká má pariwo ẹ̀, ká kàn ra ṣe normal normal. Nígbò débi ìgbéyàwó, gẹ́gẹ́ bí àṣà Yorùbá tí wọ́n máa pariwo ìgbéyàwó, Islam ní àlínú nìkáàhà, ẹ pariwo ìgbéyàwó, ẹ má ṣègbéyàwó bí ọ̀fọ̀. Wọ́n wá bá wa yọ ìkọjá ààyè tó wà ń bẹ̀ kúò. Ìkọjá ààyè ni kí wọ́n máa sọ wípé wedding gown tó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà nìyàwó ọ̀wọ̀ láyé rẹ̀, 750,000 wọ́n èèràn. Tó bá yẹ pé wọn ò lówó àti rán, 250,000 ni wọ́n lọ yá, lọ́wọ́ àdá padà níjọ́ kejì ìgbéyàwó. Ọkọ àtìyàwó àmọ́ wà àmọ́ lálàṣe. Islam ní ẹ pariwo ìgbéyàwó ní bá gbára, wọ́n máa jogún, ṣùgbọ́n ogún tí ọ̀dá ni Yorùbá máa jẹ. Yorùbá máa jogún, àṣà wa ni. Islam wa ni yes, àṣà yẹn dá, but ẹ jẹ́ n bá yín tún ṣe. Obìnrin wọn èpin lógún lẹ̀ Yorùbá, àjẹmógún ni wọ́n máa pe obìnrin lẹ̀ Yorùbá. Kí ni mo pè é? Àjẹmógún. Islam ló wá ní no, Yorùbá obìnrin èsì àjẹmógún, ọba tó bẹ̀ ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni pé àbòsí ni Yorùbá fi máa pín ogún. Wọ́n ń pe ìpín ogún ilẹ̀ Yorùbá ní ìdígi. Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá tó kú yìí, ìyàwó mẹ́rin ló fẹ́. Ìyàwó kan wá bímọ 12, ìkan bímọ kan, ìkan bímọ méjì, ìkan bímọ mẹ́ta. Wọ́n wá wò pé ìyàwó mélòó ló fẹ́? Mẹ́rin. Gbogbo tó ní ẹ̀dá mẹ́rin. Ṣé ọ̀jà sábòsí fún ọlọ́mọ 12? Ìdédé ntọ́lọ́mọ 12 bá gbà lọ́lọ́mọ kan ọgbà. Islam ló ní ń àṣà yín ìdá pẹ́ǹpẹ́ ogun, ṣùgbọ́n ẹ̀ pín dá pẹ̀lú ìdígi. Islam ló wá pín tọkùnrin fọkùnrin. Obìnrin tẹ̀ tó pín ogún fún kódà ṣé bọ́mọ lòun náà, òun kọ́ ló fẹ́ wá lóbìn, Ọlọ́run ló mú wá lóbìn. Islam pín ogún fóbìn, Islam bá tún ṣe. So education, ẹ wo bí Islam ṣe sọ̀rọ̀ education, ká fọ́mọ lẹ́kọ̀ọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀jà tanra wa. Yorùbá, Islam lọ́nà, torí pé Islam ni ẹ̀sìn tó jẹ́ wípé ó kó ìgbàládá lọ́wọ́, ó tún wá kó ìgbáyé gbádùn wa lẹ́mìí. Díẹ̀ tá a lè sọ lónìí nù wípé ẹ̀yin Yorùbá, ẹ mọ̀ yálà ìmoore o. Bọ́lọ́n bá ti ṣe ẹja sọ pé.
Ẹja sọ pé.
Bí ó ti tí ṣe kà nírètí tọrọ lọ́hùn yọ gbẹ̀san lára kó mórè.
Ọlọ́run bá ti ṣe.
Ẹ̀jẹ̀ á sọ pé bí ó sì ti ṣe kà nírètí tọrọ lọ́hùn yọ gbẹ̀san lára Ẹjọ́ bá mórè, Ọlọ́run ó gbẹ̀san o.
kò mórè.
Ẹ mọ̀jà ya àfibisólóore o. Nínú ẹ̀yà tó máa ń mórè fólóore oní Yorùbá wà o. Anabi Muhammad olóore wa nílẹ̀ Yorùbá o. Èdè tọ́lọ̀ ń fi sọ Kùránì kalẹ̀, òun ló ṣe wá lóore nílẹ̀ Yorùbá o. Kó tó di pé èdè abídídé ní 19th century o. Kí ọ̀gá wa Àjàyí Crowther kó tó gbé wá ní 19th century o. Ẹ wá já tún padà síbi wákàtá àmọ́ sọ wípé Mùsùlùmí márólùndù márèrè. Mùsùlùmí máa mára lójú máa lè fi mára lójú máa fi ríran lé ayé.
Ilé ayé.
Mùsùlùmí mára létí máa fi gbọ́ ọ̀rọ̀ lé ayé.
Ilé ayé.
Mùsùlùmí mára lẹ́nu máa lè fọhùn lé ayé.
Ilé ayé.
Mùsùlùmí dákun máa rólù dùn márèrè. Dákun máa ságbá kò mọ́dọ̀rùn.
Dákun máa ṣàgbà kó bódọ̀run. Dákun máa ṣàgbà kó bódọ̀run. Dákun máa ṣàgbà kó bódọ̀run. Dákun máa ṣàgbà kó bódọ̀run.
Ẹ bá ń sọ pé Mùsùlùmí máa rólù dùn márèrè.
Márèrè.
Mùsùlùmí dákun máa rólù dùn márèrè. Ọlọ́run wọlá wákà yìí pé bàbá mi lọ́kọ́ mi, Ahmadu Ajígini lọ́kọ́ mi, bá ń kẹ́ bá mi, bá ń gẹ̀ bá mi, màmá mi tẹ́jọ ṣòwò mi, Ọlọ́run bá ń kẹ́ wọn, bá ń gẹ̀ wọn. Mùsùlùmí dákun máa rólù ndù márèrè.
Márèrè.
Àpè kèfèrí ọba ọba mọ̀ pé lúndù àtẹ̀rẹ̀ ni wọ́n fẹ́ máa sìn, máa sìn ọbọ̀ lọ́hún bẹ́ẹ̀. Àmọ́ mùsùlùmí dákun máa rólù ndù márèrè.
Márèrè.
Mùsùlùmí dákun máa rólù ndù márèrè.
Márèrè.
Mùsùlùmí mára lójú máa fi ríran lé ayé.
Nílé ayé.
Mùsùlùmí mára létí máa fi gbọ́ ọ̀rọ̀ lé ayé.
Nílé ayé.
Mùsùlùmí mára lẹ́nu máa lè fọhùn lé ayé.
Nílé ayé.
Mùsùlùmí dákun máa rólù ndù márèrè. Dákun máa ságbá kò wọ́dọ̀rùn.
Dákun máa ṣàgbà kó bódọ̀run. Dákun máa ṣàgbà kó bódọ̀run. Dákun máa ṣàgbà kó bódọ̀run. Dákun máa ṣàgbà kó bódọ̀run.
Ó yẹ bá ń dá wíkí má bá ń wí bẹ́ẹ̀.
Mùsùlùmí máa olùndùn márèrè.
Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹni ó dákun.
Mùsùlùmí dákun máa rolùndùn márèrè. Mọ́ra lójú máa fi rí ìran nílé ayé. Mọ́ra létí máa fi gbọ́rọ̀ nílé ayé. Mùsùlùmí máa rolùndùn márèrè.
Dákun máa ságbá kò wọ́dọ̀rùn.
Dákun máa ṣàgbà kó.
Bẹ́ẹ̀ bá ṣe ń wí lẹ́ẹ̀mọ́ demonstrate pé mùsùlùmí dákun mọ́rọ́ lùndù mọ́rẹ̀rẹ̀.
Márèrè.
Ẹ máa bẹ́ẹ̀ nìkan dá kí mùsùlùmí ó sorí ibú. Mùsùlùmí dákun máa rólùndù mọ́rẹ̀rẹ̀.
Márèrè.
Mùsùlùmí mọ́ra lójú máa fi ríran lé ayé.
Nílé ayé.
Mùsùlùmí mọ́ra létí máa fi gbọ́ ọ̀rọ̀ nílé ayé.
Nílé ayé.
Mùsùlùmí mọ́ra lẹ́nu máa lè fọhùn nílé ayé.
Nílé ayé.
Mùsùlùmí dákun máa rólù ndù mọ́rẹ̀rẹ̀. Dákun máa ságbá kò wọ́dọ̀rùn.
Dákun máa ṣàgbà kó.
Ó yẹ wí bí mo ṣe wí pẹ̀lú demonstration rẹ̀.
Mùsùlùmí dákun máa ronú dùn má rere. Máa lójú máa fi rí ìran nílé ayé. Máa létí máa fi gbọ́rọ̀ nílé ayé. Máa lẹ́nu máa lè fọhùn nílé ayé. Dákun máa ṣàgbà kò bódọ̀rùn. Dákun máa ṣàgbà kò bódọ̀rùn.
Magribi ti dé. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.